Yes, ẹ káàbọ̀ sórí ètò Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation. Mo kẹ́yìn màmá, ẹ̀yin bàbá, a kú bó ṣe ń lọ nílùú, a kú gbàsgbòs lọ́tún lọ́sì. Báwo dẹ̀ ni? Ṣó mú? Yes. Ọlọ́run á ṣàánú wa, yóò dára fún wa. Ẹ jọ̀ọ́, gẹ́gẹ́ bí ìṣe wa, ẹ má kọ, ẹ má búyàn comment section. Please don't harass anybody, don't bully anybody. We are not here to harass, we are not here to judge anybody, we are not here to insult anybody. We are just here to learn. We are here to learn. We are not here to harass anybody. We are not here to bully anybody. We are not here to curse anybody. Please and please, all my mommies and daddy on this platform, please don't put any bad comments. Don't put any bad comments. Don't insult, don't harass, don't bully anybody on my platform, because I myself, I'm a peacemaker. So bó ṣe jẹ́ nìyẹn. So ẹ jẹ́ ká sáré tún lọ gbọ́ ilé pápápá. Ẹ má gbàgbé láti bá wa tẹ top up. Ṣe rí nǹkan tó bá sọ sínú program, òun ni mo máa fi ṣe kíni, ni mo máa fi ṣe topic. Mi ò ní fi kún, mi ò ní yọ kúrò. Mi ò ní fi kún, mi ò ní yọ kúrò. Jẹ́jẹ́ lọmọ Èkó o. Lady K Ìfẹ́ Olúwa Show, jẹ́jẹ́ lọmọ Èkó ń lọ. Ẹ gbọ́ mi, jẹ́jẹ́ lọmọ Èkó ń lọ, jẹ́jẹ́ lọmọ Èkó Lady K ń lọ. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ ṣeun gan, mo dúpẹ́ o. Ẹ ṣe àdúpẹ́, ẹ jẹ́ àjọ gbọ́.
Ọkùnrin wa gbábúlé yín lọ, wà lọ fi ilé yín wọn lábúlé. Tí ilé yín bá ti wó lábúlé ló máa sọ. Ẹ ti pín ilẹ̀ abúlé yín, ẹ ti tà á. Tọkọ lórí burúkú ni gbogbo àwọn ọmọ tí ìyá àti bàbá ẹbí wọn máa ń ta lé ẹbí ni wọ́n máa ń jà sógún ni. Ẹ kó sì ẹ jẹ́ ara mi ṣe ẹṣọ́ yẹ kó wọnú ayé. Kí ló ń ṣẹlẹ̀? Bó ní kí n ti bẹ̀rẹ̀? Èmi gbọ́ nǹkan kan o, aláì sì tí ń gbọ́. The only thing tí mo gbọ́ ni pé ṣé ká dàrú, ká mú ká bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ padà. Mi gbọ́ nǹkan kan. Bó wà ní báyìí? Ẹ káàsán, ẹ káalẹ́. Kí ló ń ṣẹlẹ̀ lápá abẹ yẹn? Ọ̀nkú ṣìkè mọ́mílọ́lá Ọdúnlámi padà bọ̀ Joseph ní sẹ́ ìwọ ní kí n ti bẹ̀rẹ̀. Mọ́mí Gloria, mo kí gbogbo yẹn, bá mi ṣí ẹ̀ kí ní kó wọnú ayé. Kí ló ń ṣẹlẹ̀ gangan? Mi tí mú tajútajú, mo ti bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀. Ibo ní kí n ti mú yìí gbọ́ kankan? Wọ́n fẹ́ ta anybody níbi agbọ́n lé ní. Kí ló ń ṣẹlẹ̀ gangan? Ẹ bá mi ṣí ẹ̀ṣọ́ yìí kó wọnú everywhere lọ. Everybody ṣe kí ni? Everybody bam. Mo èmi gan mọ̀ pé mi ò ṣọmọ. Èmi gan mọ̀. Èmi mo ti try, try, try kí n tiẹ̀ try, kémi gan tiẹ̀ try kí n tiẹ̀ wà bí obìnrin, kí n tiẹ̀ wà bí ọmọ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Èmi gan mọ̀ ó bọ̀ kémi ìṣọmọ. Ẹ gbà bí bó ṣe rí. Ẹ káàsán, ẹ káalẹ́ gbogbo ilé, ẹ káàárọ̀ látọ̀dọ̀ títí wa. Ṣé dáadáa ni mo bá yín? Ṣé kò sẹ́ni tó jà ní? Ṣé kò sẹ́ni tó ti fọ́ àwọn lórí ni? Ṣé ẹ ti stop ilé bàbá yín tẹ̀ ń gbé? Orí yín fẹ́ burú ni? Ṣé ó ti ya rẹ̀ ya yín ni? Ìyá yín ti fẹ́ ṣòfò. Ẹ ti pinnu títì tán, ẹ ti lọ lé yín tán ni. Ẹ ya wèrè ni? Bó wà ní báyìí? Kò yẹ kẹ́ bí west two látàárọ̀ náà. Ó yẹ kẹ́ ti lọ sílé bàbá yín, kẹ́ ti fi lé bàbá yín wọn. Kí ló ń ṣẹlẹ̀? Ó yẹ kẹ́ ti gbábúlé yín lọ, bó tẹ̀ yẹ kẹ́ ti talẹ̀ yín ni ẹ lọ fi hàn wá, bó tẹ̀ yẹ pé side view bẹ́ẹ̀ fi ti ń gangan hàn. Bọ̀ṣẹ́ ara yín yá, ìyá yín ò kọ́lé, bàbá yín ò kọ́lé, ẹ̀yin náà tún kọ́ṣẹ́, ẹ fẹ́ ṣòfò nú ayé ni. Ẹ tún wà lọ́dọ̀ ẹ̀wọ̀n Amẹ́ríkà, ẹ̀ tún kálé síbẹ̀. Báwo làwọn ọmọ yín ti fẹ́ live life wọn eventually? Ẹ ti forí burúkú tí àwọn ìyá yín àti bàbá yín tó fi lé yín lọ, ẹ ti fi hàn àwọn ọmọ náà. Ẹ já wèrè ni. Both home and abroad, bẹ́ẹ̀ ṣe ti pẹ́ tó lórí ilẹ̀ yẹn, ẹ̀ nílé bàbá, ẹ̀ nílé ìyá, ẹ ṣí eré ni. Oh God, bó ní kí n gbà wọlé sí yín lára lé ní báyìí náà wálé ẹ̀lẹ̀ ní ẹ̀lẹ̀. Àwọn Adéọlá Samson ní jọ Ọlọ́run sì tí ń gbọ́ wọn mi àzá ṣe ìròdò ìtẹ́ bá mú, tẹ́ bá ra bíi báwà mélòó kan sí, tẹ́ ẹ rí tàtà ṣe bíi mẹ́ta, tẹ́ ẹ rí ṣàkì fùkù inú ẹran díẹ̀ díẹ̀ kankan, tẹ́ wá rí goat meat, ẹ má lọ fún àràrà ẹ̀dẹ̀ lè wá panlá yíyan sí sì tí ń gbọ́. Tẹ́ bá rí ẹ̀fọ́ ṣọkọ tó dáa tàbí àwọn àbáláyé tó máa ń já lórí àkìtàn yẹn, kẹ́ wá wá irú, kẹ́ wá irú níbi tí irú ti dá, kẹ́ wá fi ro àtàyọ̀ lọ́hùn. Ẹ bá lásán ti wà òkè bẹ́ẹ̀ bá lè fẹ́ kó jẹ lásán, bẹ́ẹ̀ lè kó jẹ. Èmi sì ń wá ẹni tó fẹ́ gbélé bàbá ẹ̀ jáde láti every other places. Ẹ̀yin tẹ́ bá ní ká fi lè bàbá wa hàn, ìyá yín ó yẹ kẹ́ ti dábúlé yín láàárọ̀ ìbáyìí. Àǹtí mi, ẹ wò bó o ní jàre, iṣẹ́ wa pa. Ó yẹ kí ti pè é pa àtàrọ̀ yìí pè é wọ́n bì ní ẹ tí mo wọ́n tẹ́ ẹ nínà. Àbíbò wá ní báyìí? Ṣé ẹ ya wèrè mọ́tìlẹ̀ ní? Ṣé ẹ tí abúlé yín jì tó yẹn ni tẹ́ ẹ ti gbélé bàbá yín jáde lábúlé yín? Ṣé bẹ́ẹ̀ ni pé kì í ṣọmọ, kì í ṣe ìyàwó, kì í ṣọmọ bẹ́ẹ̀ ni ó sì gbélé bàbá rẹ̀ jáde? Ó yẹ kẹ́yìn kan ti gbélé bàbá yín jáde. Ń ṣe èrè inú ayé ni. Kí ló ń ṣẹlẹ̀ gangan náà? Àti bẹ̀rẹ̀ kọ́ mo ti fẹ́ mú láàárọ̀ yìí. Ace abedi dandi sórí ò fẹ́ burú.
Ṣọ́ máa pín tán, ọmọ pín tán ajá kó kí n lè mọ́mù ni. Ṣọ́ máa pín tán ajá kó gbé dọ́dọ̀ lè mọ́mù ni. Abẹ́dí dọ̀njì, ṣé tiẹ̀ ò fẹ́ yẹ̀ ṣá? Ṣé ò fẹ́ kó gbé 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 sẹ́nu ọ̀nà ẹ̀ ṣá? Abẹ́ skibo máa máa ṣe bẹ́ẹ̀ yẹn o. Nǹkan tó bá ti pọ̀ ọmọdé sí, ọmọdé ò kì í dá sí ìyá ẹ̀. Tó bá yá wà nípa ọmọ kan tó wà lè bá bẹ́ẹ̀ wọn lẹ́kọ̀ọ́ tí ẹ fẹ́ yẹ ni ó fẹ́ yẹ kọjá bó ṣe wà ní. Ta ló gbé kọjá lé? Ṣọ́ ó sọnù sórí street ni. Abe skibo, sexual feeling yes, má dé sáìdì bíbà ẹ̀ rárá, kò kún ẹ rárá rárá. Má gbé sáré ẹ̀ kọjá mọ́ṣáláṣí. Dúró bus stop bí tó wà ẹ kó gbẹ́bọ ẹ síbẹ̀. Má máa sún orí ẹ burú ni. Mo mọ̀ pé nǹkan gan ni ìyá àsàlẹ̀ fákàsì ẹ láwọn fẹ́ account tí wọ́n fi ń rìn kiri ẹ ṣí eré ní. Mo rò pé mo ti fi ẹ sábọ̀dì sílẹ̀ tí ìyá ti tẹ̀ bọ́ ẹ lára ní dọ́kì ní àná ọ̀rọ̀dún wèrè. Ó sáré gbẹ́sẹ̀, ó sáré ṣe kíni, ó pick race bọ̀. Kò yẹ kọ́wọ́ dún ẹ̀ náà. Tó bá yẹ pé lóòótọ́ lóòótọ́ ní nǹkan tó fẹ́ fún yẹn sábọ̀dì, kò yẹ kó wá wìtẹ́ òdì ẹ̀ ń gbà sọ fún ẹ pé yẹn ò sunkùnjẹ, ó ṣàfẹ́ kọ́ sọ pé ó sunkùnjẹ, ó yá wèrè ní bàbá lákùbà bẹ́ẹ̀ ló dákùjẹ lẹ́ẹ̀ni tó máa fẹ́ lọ sọ pé kí ìyá ẹ̀ sunkùnjẹ. Wọn lóbìnrin òun wọ kùjẹ, ó ṣàtẹ̀ pamọ́ pé àní kùjẹ ní sẹ́. Ṣé ó ṣí eré ní? Wèrè wo ló fún ẹ ní information kùjẹ? Màmá tún ní kò sun kùjẹ, ó ní dandan ló kò sun kùjẹ. Ó dé gbá àwọn parent ẹ lọ kùjẹ kọ́ lọ sun bẹ̀ yẹ ẹ. Nǹkan tó bá ti pọ̀ ọmọdé sọmọdé ò kì í dá sí o. Hello, abẹ́dídán, sún síwájú. Rice tó ń sẹ́yẹ ti wà òkè, kóló challenge ti wà pa. Má máa ṣe bí ẹni tó ń ṣí èrè o. Jẹ́ kó rí ẹ lọ burú síwájú. Ó yá wèrè ní. Tá ń tẹ̀bà fún ẹ? Tá ń tẹ̀bà fún ẹ? Ń tẹ̀bà wèrè fún ẹ ní. Ta ló fi paracetamol sínú fẹ́ńsìkì fún ẹ? Ó yá wèrè mọ́ tilẹ̀ ni. Ṣé bíbá ìjọ kóló challenge ni? Wápá bí wèrè, wápá bíbá yìí súnmọ́ bí kò wẹ̀gbẹ́ ó sínwín ni. Ṣébi tó wọ̀ yìí, ṣé ó jọ kóló challenge lójú àbójá ta rice, àbójá ta ẹ̀fọ́ tó máa rẹ̀ ẹ̀fọ́ ọ̀hún náà tó máa dàbí ẹbọ tó máa ń gbé sórí ìta? Ó yẹ burú ni. Ẹ padà wáyé jàre ẹ̀yìn tèmi. Sister Ann, how far now? Ọmọ ìdínú Bello, how you doing? Ọmọ aláìwọlá dúpẹ́ mi wọ́n ṣe wà. Ẹ bá mi tẹ like like, ẹ bá mi tẹ share share share, ẹ bá mi tag àwọn èèyàn kan wọlé. Ẹ sì dáhùn everywhere tó bá wù yẹn gbé ṣe àyín sí rẹ̀. Kí ló kàn rà wá yìí? How far now? Ẹ kúlé gbogbo lé o. Ẹ má dààmú burúkú yẹn lò. Ọmọ gbẹ̀ni òṣìṣẹ́ ọlọ́jọ́kọjá gbẹ̀ni òṣìṣẹ́ o ní jẹ́ o ní steeze and composure problem tó ní nìyẹn. Bí ẹnu wèrè lọ́kọ̀ jókòó ní pariwo. Ó dẹ̀ mọ̀ pé side bíbá wọn posh. Ó tiẹ̀ kí n ṣe bí ọmọ tó ó ní problem, ó ní problem. Yé pariwo. Ó wá ń ṣe bí àwọn ọmọ ṣé o ti wọ gáréèjì rè ni? Wèrè ni ẹ o. Yé pariwo ṣí kó gbẹ́nu lọ jàre. Jókòó kó jẹ́ kí n bẹ̀rẹ̀ ṣó tèmi. Lọ́kọjá yé mi ń pariwo, nǹkan pariwo bí àwọn ọkùnrin. You talk like posh person. Did you see how boss lady used to talk? Does she shout like this? You're such a silly girl. You're behaving like that girl, Abike. Stop talking like that. You don't talk like that. Do you understand me? You don't talk like that. Odosians are very posh. That's the reason. That's the main reason why, both stupid, crazy, bombastic element. That's the reason why they come for us. Do you understand? You don't talk like a rash person. You talk like a posh person. Like the person that you think you are. Stop it. Talk like a normal person now. Are you ready to talk like a normal person? Please do. Hi everyone. Good afternoon, good morning, good evening from every corner of the world. This is Omola Olola. That Omolile inside Odo. Any Odo tá a bá gbé àwọn fi ń gúnyàn pa ni. Oh, I said talk very well. Stop it. Talk like a normal person. Okay. So, Sister Bossy the Treasure, how you doing? Mommy Margaret. Sister Han, how you? Ah, God, wàhálà kò lè work. Òyìnbó le, kò lè work. Ẹ gbàgbé, wèrè ló ṣe port wèrè. Ẹ wò mí, mi lè irọ́ irọ́, mi lè compose, mi lè ayọ́. Steeze and composure, bóyá ní ti máa wà ní party. Bí a ti bá rí mi physically, mo lè máa kó steeze and composure jẹ. Ẹ bí mo ṣe wà yìí, mi ò lè lo, ah, mi lè lo gba àwọn style yẹn, ah, mi lè lo, mi lè lo, mi lè lo, mi lè lo gba àwọn style yẹn. Kò work, kò work fún mi. Ace abe kó ṣì wà ń bíbà sórí ẹ bàjẹ́ ni. Tá ń pẹ́, ta ló gbẹ́nu ẹ, ta ló gbẹ́nu wèrè ẹ sọ̀rọ̀ tó wà nílẹ̀? Ìyá mi, I said like fire. Kí ló ṣẹlẹ̀ now? That's the word gangan. When you add fire to atarodo, ó máa fíyàn ní mú pa ni wọn bí ẹni ẹ̀dá kò lè dúró ṣáìdì ibẹ̀. Ẹ wá ní kí n máa sọ òyìnbó fún abẹ́ àbórí abẹ́ bàjẹ́ ni. Ara abẹ́ ò fẹ́ yá mọ́ ni. Normal normal, mo mọ̀ pé ara abẹ́ ò yá, ó ń lo oògùn. Ṣe understand? Ara abẹ́ ò yá o. Ẹ gbà bí mo ṣe ń sọ fún yín. Wọ́n lé yóò sun kùjé, abẹ́ ló sun kùjé.
Wọ́n tún ní òkè ó sùn àti gbọ́ ó kù jẹ́ òkì í ṣe fóbìnrin. Abe bínú ṣẹ́rí pórí Abe ti bàjẹ́ bẹ́ẹ̀ yẹn. Ṣó ti yé yín? Nǹkan tí mò ń sọ ti yé yín bẹ́ẹ̀ yẹn. Orí Abe ti bàjẹ́ bẹ́ẹ̀ yẹn for the fact that pé wèrè lóun fẹ́ fún yẹn Esabod ní nǹkan bẹ́ẹ̀ dé. Wọ́n sọ̀rọ̀ sí wèrè, kówó sápò padà. Ṣó ní nǹkan tó fẹ́ fún wọn nìyẹn? Ó lọ ṣì nígbà tó wọ́n fẹ́ máa lo platform títí ẹ kó máa fi dáwó, ẹ máa fi ṣe kóló challenge. Ìwọ kó máa lo platform yẹn Esabod kó máa fi bá débi pé torí pórí ẹ ti yìn, wọ́n ti ṣépè fún ẹ, ataráìsì ti kó sí ẹ lọ́pọlọ. Ah, ṣé ò ń ṣinú ni? Ìyá dẹ́ ni pé mi ò ń ṣe gbẹ́ ẹ. Ó gbọ́, àwọn ti bam sórí ìkànnì yìí, bàbá ti bẹ́lẹ̀, wọ́n ti bá lára jẹ, wọ́n ti bá jèrò jẹ, màmá ti bá ọ̀la ìrọ̀gùn, wọ́n ti bá jẹ. Bàbá dẹ́ ni pé ẹ padà wálé ìyá yìí, bíbá yóò kì í ṣe bí tó lè máa lò láti máa fi bú bí pé tí n bá fẹ́ bú bí pé máa bú bí pé fúnra ara mi, bá fẹ́ handle bí pé àtẹ́lẹwọ́ màmá ní bí pé wà orí bí pé burú ni. Àtẹ́lẹwọ́ yẹn Esabod ní bí pé wà kò ní ìdí kí ìyá lọ fà ọ̀ ní ìdí ẹ láti bọ́ láti pè sórí kí màmá tó ṣe show 5 minutes wèrè ti pè, kí màmá tó ṣe show 5 seconds, màmá tí olórí ibú ẹ ó ti pè. Wọ́n wá lé ẹ dànù tán nísìn, ó wá ń bọ́ sábẹ́ olóṣì, wá lo fake account kiri, orí pàgì ẹ ti bàjẹ́. You said you want fracas kó mí, o fẹ́ kó gun mínú ayé títí ẹ, ṣùgbọ́n o fẹ́ kó gun mínú ayé ìyá ẹ. Orípórí ẹ ti bàjẹ́, orí ẹ ti tẹ̀, wọ́n ti lùlù àgídìgbò fún ẹ àbí? Aláyé fọ́, aláyé ṣámálámálá, oníranù, oníráìsì pinyìnkìn, ọ̀bọ ọ̀bọ láńgídò. Tó bá tiẹ̀ ń sọ̀rọ̀ kíní kan tó máa kànyàn pa ájẹ́rù wọ́ arọ́kẹ́sẹ̀, jẹ́ kórí ẹ pé. Abẹ́dídán, jẹ́ kórí ẹ pé. Sexual appealing, jẹ́ kórí ẹ pé. Olóbò pinyìnkìn, jẹ́ kí làákàyè kó work well. Orí ẹ bàjẹ́ ni. Ibo ló ti rí tó ń pín tó ń já tó wá ń pín tó wá kan lè mọ́mù? Wọ́n lágo wèrè fún ẹni. Ta ló kí rodo bọ̀ ẹ́ lábẹ́ tàrẹ ò balẹ̀ síbi tó yẹ ká rẹ̀ balẹ̀ sí? Ó ń ṣí eré ni. O fẹ́ kí wọ́n kó, o fẹ́ kán kó kànga wá síwájú ta ẹ̀ kó máa jábọ́ sí right, left and center ni. Ó ń ṣí eré ni. Abẹ́ jẹ́ kí làákàyè work. Ọpọlọ ẹ̀ tí ò ṣiṣẹ́ normal normal, mo mọ̀ kórìí ẹ̀ ò pé, because tó bá yẹ pé o jẹ́ àgbàlagbà torí ẹ̀ pé ni, ìwọ àti Bímpé kò sí yàtọ̀ náà ẹ̀ méjì náà. Ṣó ẹ̀ jọ gbádùn ni? Kí ni ìyàtọ̀ wa àti Bímpé tó fẹ́ máa bá Bímpé wí? Jọ ṣàlàyé, wá ṣàlàyé nǹkan tó yàtọ̀ nínú ayé wa àti Bímpé. Wá ṣe àlàyé nǹkan tó yàtọ̀ nínú ayé ìwọ àti Bímpé. Kí ni ìyàtọ̀ ẹ̀yin méjèèjì? Ìyá àjàrà bùkálẹ̀ ẹ̀yin méjèèjì. Lizzy máa sọ̀rọ̀ sẹ́yìn méjèèjì, wọn bí da ẹ̀ kí lè reply. Lizzy máa sọ̀rọ̀ sẹ́, wàá tún máa sọ pé o ò fẹ́ sọ̀rọ̀. Do you even think people are as stupid as you are? Do you think people are as stupid as you are? You thought when you started calling in onto Mama's show, people have started liking you. Nobody likes you. Ohun ẹ máa irritate mi. Ohun ẹ máa kàn mí létí mi ìgbọ́n nǹkan tó sọ ọ̀bọ̀ mo update tó ṣe. Ohun ẹ, your voice irritates me. You talk like an imbecile. That's the way you talk, like somebody that tó wà ń bẹ gidi. O kì í sọ̀rọ̀ bí ẹni tó gbádùn rárá, o máa sọ̀rọ̀ bí ń bẹ. So tó bá pèsè ọ̀dọ̀ orí show màmá gan, wọ́n máa rí pé àwọn èèyàn gan wọn ń reply, wọn ò fẹ́ sọ̀rọ̀ sí nǹkan tó bá sọ̀rọ̀ sí màmá lọ́ máa ń bá wí. Because o jámọ̀ kankan nu ayé. Sister Jọlá ẹ̀ka òmà. Madam kó gbogbo gbogbo iṣẹ́ tó ń jàre. Ẹ gbogbo gbogbo gbogbo. Who is your get out? Take this one. What is this? Ó jámọ̀ kankan ẹbí nà. Ok, ẹ̀rí nǹkan kan mò ń bọ̀, ẹ jẹ́ kí n gbé nǹkan tó ṣe sí. Ẹ jọ̀ọ́, ẹ̀yin mélòó lẹ mọ̀ Sister Láwùn? Ẹ̀yin tẹ́ bá mọ̀ Sister Láwùn mi ṣó ẹ̀tàn ṣínkó, tẹ́ bá mọ̀ ṣínkó ewé, àmọ́ ní ewé, ẹ̀yin tẹ́ bá mọ̀ ṣínkó inú odó, ẹ wọ́n ọ̀nù ẹ̀ o. Ó dà tí n bá bẹ̀rẹ̀ tèmi ha. Mo ń bọ̀, ẹ jẹ́ kí n wá nǹkan tábí wọn ọmọ yẹn sọ. Ara bó ṣe máa ń dogun lélẹ̀, bó ṣe máa ń jìjà lélẹ̀, olófo ni ẹ bó ṣe wà yẹn. Ọlọ́run, ibo ni mo tiẹ̀ gbé síná? Ṣé mo ti delete ẹ ni? Mi ò delete ẹ. Ara nǹkan tẹ́ máa ń ṣe tó máa di pé eventually we won't have choice. Èmi tẹ́lẹ̀ mo lè ti sọ fún yín from the onset, mi ní kẹ́ máa ṣe wèrè, but there are sometimes yẹn pé èèyàn máa mójú kúrò nínú wèrè yín, ṣùgbọ́n ìgbà míì, oh God, mi ò rí o. But update tó ṣe ni pé, ah, nígbà pé chat ti cover ogun kìíní yìí, àwọn people, ok, ó dà pọ̀ lélẹ̀ ojúde ọba ẹgbẹ́ ìṣe ìjọba òun kọ́. Mò ń bọ̀ o. Ah, mi ì rí jọ bí a kò bá mi resend ẹ̀. Oh God, Mi ì rí. So Abe ò stage show. Ẹ kí n sọ̀kan tó ṣẹlẹ̀. No, mi tí ì rí bóyá ó stage show tó, but ó lè jẹ́ pé ó máa stage show later, bó ti ṣe, ó ti stage ẹ̀. So ó put up update ń pé lóòótọ́ òun lè má like Abiriski o, ní pé ṣùgbọ́n nǹkan tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ òun gbádùn ẹ̀. Lẹ́yìn ẹ̀, ó tún wá sọ pé kí ó ní pé ṣé lẹ́yìn tí Boss Lady ti ṣe part 1 to 1 million fún ìyá ti tòun àtòun tẹ́lẹ̀, ó wá rò pé òun lè escape gbogbo òṣì tó ń ṣe yìí. Ó wá ní rẹ́gbẹ́rẹ́gbẹ́ kọ̀, rẹ́gbẹ́rẹ́gbẹ́ ní. Ṣe ti understand? Ṣé nǹkan tí mo sọ yẹn ti yé yín? Ó put up update, ó sọ fún Àbíkẹ́ pé kábíkẹ́ continue show yẹn fún Boss Lady. Ó dẹ̀ ti ń, yes, ó ti ń ṣe update yẹn for the past few days. Mi rí kíní yẹn, mo screenshot ẹ̀, mi mọ̀ bóyá mi nǹkan tó ṣẹlẹ̀, mi ò rí. Mo ṣe láti wá nísìn. Ah, rodo mi dà? Ṣe ń dá rodo mi padà síbẹ̀ tó bí mi ṣe wà yìí? Ká yí i, madamu, ẹ stop ẹ. Ah, so ó sọ fún, ó wá put up update pé kí ó ti ń ṣe, yes, àǹtí mi, ó ti ń ṣe update back to back. Mi kàn dá lóhùn ní láti bí ọjọ́ mélòó kan ní mo kàn mọ́mọ́ ignore ẹ̀ ní, but tí wèrè bá ń sinwin, tójú bá ń ṣe pin, a máa ń yọ fún ojú pé gbà ó ń ṣe pin. Abe, dúró lórí ọwọ́ ẹ̀. Abe, farabalẹ̀, dúró lórí ọwọ́ ẹ̀. A ti gbàgbé ẹ̀ nínú ayé. O gbọ́, o ò jámọ́ kankan, o ò relate ẹ̀ mọ́ anything. You are nothing. Nobody even remember that you are still existing. Do you understand? Kò sí anybody tó rí pé o exist, o exist lórí ìkànnì yìí mọ́. Dúró lórí kóló challenge àtomi rice àtà rice tó ń dín, ẹ̀fọ́ tó máa ń dàbí ẹ̀fọ́ yánrin tó máa ń sè yẹn, àwọn ẹ̀fọ́ àtẹ̀gúsí tó máa ń dàbí ẹ yèyé woolish, àwọn ẹ̀fọ́ ẹ̀ tó máa ń dàbí ẹbọ oríta yẹn, dúró ń bẹ̀. Àwọn ẹ̀gúsí ẹ̀ tó máa ń dàbí ìgbẹ́ ọmọdé yẹn, farabalẹ̀ máa manage ẹ̀ lọ. Wàá rí pé kò sí anybody tó update fún oúnjẹ wèrè, oúnjẹ òṣì tó ń sè ẹ́. So farabalẹ̀, dúró ń bẹ̀. Nobody sees you. Oh, jámọ́ anything ẹ̀, baby. Oh, relevant. Wàá rí pé relevance ẹ̀ gan minus zero minus zero minus one ni. Kò yẹ a ti gbàgbé ẹ̀ sínú ayé. Kò relevant, kò sí anybody tó rántí ẹ̀ mọ́. Ọlọ́run ṣàánú èèyàn ni. Tọ́lọ́ má jẹ́ kó kàn ṣe páyí báyìí. Tó bá páyí báyìí nísìn, wọn ò lè rántí ẹ̀ rárá. Akọ̀ máa ní à ó ti rest ni pé kò fẹ́ wá sórí Facebook mọ́. Ṣó ti yẹ? Kò sí anybody. Boss Lady ò tẹ̀lé dé ẹ lóhùn. That's the point. Kò sí nǹkan tí Boss Lady fẹ́ fi ẹ́ ṣe. Yorí irú èmi yìí náà ni mo lè sọ pé à jẹ́ ń ganu sópònú ẹ̀. Ó ti yẹ, torí kò síwájú, kò sí ẹ̀rọ láàrin ìwà àtòpònú tó ń pè ní ẹrú bíi pé yẹn. Ìyàtọ̀ yín méjèèjì, bóyá ilé kan náà, bóyá ìjọ gbélé kan náà ṣá, that's the only difference tó ti yẹ. Kò, there is nothing different láàrin ẹ̀yin méjèèjì. Ìwọ àtẹrú bíi pé nǹkan kan náà níyín ẹ, ọ̀bọ̀n gbọ̀gbọ̀gbọ̀ pẹ̀lẹ́ yín méjèèjì, bird of same feathers níyín. Gbogbo update ẹ kò dé side bíbá. Ìwà rí pé Boss Lady gan ọ̀rọ̀ tí kò exist nínú ayé. Boss Lady máa ń sọ̀rọ̀, Boss Lady máa ní, ah, ṣé o ṣì ń exist ni? O exist mọ́. Tó ti yẹ. Ọlọ́run ní jẹ́ kí kéèyàn parẹ́ máa yé bíi abe. Dúró lórí kólú ẹ, ọ̀rọ̀ a máa exchange owó bẹ́ẹ̀ yẹn, bureau de change ẹ, jẹ́ kó ra wàánu ilé ẹ̀ ń bẹ̀. Má ṣe kọjá àyè ẹ. Má pọn mi sínú apẹ̀rẹ̀ torí kò ní kún. Ṣó ti gbọ́? Ẹ̀hẹ̀n. Má pọn mi sápẹ̀rẹ̀. Ṣé ọ̀rọ̀ lèèyàn fi ń lọ kùjé ni? Wọ́n lọ́mọ òsì ẹ̀yìn òsì kùjé, wọ́n léyìn ògbé kùjé, wọ́n ní ó ṣáà ní dandan ṣẹ́ kí ìyá ẹ lọ kùjé. Ó dẹ̀ evidence pọ̀ ńlẹ̀, wọ́n lè gbé evidence jáde bí ìyá ẹ ṣe wọ kùjé. Wọ́n lóbìnrin ò tún wọ kùjé. Ó bẹ̀rẹ̀ sí ní sunkún, ó ṣáà bínú sí ìyá sábọ̀dù nítorí ẹ̀ pé màmá tún sọ pé obìnrin ò wọ kùjé. Nígbà tí wọ́n dẹ̀ mọ̀ pé kùjé ni mọ́mí ẹ̀ sùn mọ́jú, wàá lè gbé evidence jáde bí ìyá ẹ ṣe sùn kùjé. Àbí kí ló dé pé orí olórí ló máa ń fọ́ ẹ̀yin náà? Kí ló dé pé ìṣòro níṣòro níṣòro títí yín? Ìṣòro dẹ̀ kọjú sí gbogbo yín bíi signboard Canaanland ni. Ìṣòro kọjú sí gbogbo yín ni bíi signboard tó wà ní Redeem. Ọlọ́run, I tell you, sis, báwo ni mo ṣe máa ronú in my wildest dream, màá wá ní pé à nǹkan tó kù tí mo fẹ́ lọ wo kí ló ń ṣẹlẹ̀ lórí apá bíbà òun ni kí n wá rántí Abe. Ká ní kì í ṣe pé wá FYP orí fake account mi náà ni. Tí n bá ti lo fake account yẹn, ẹ mọ̀ pé tí n bá ti lọ open, bóyá mo open irú Lizzy báyẹn, á gbé Tadébímpé wá. Ẹ mọ̀, á máa gbé likes pages, á máa gbé jáde. Òun ló jẹ́ kí n dọ́dọ̀ wèrè á ṣe eré ọ̀ exist nínú ayé. Ọ̀rọ̀ Ọlọ́run, Ọlọ́run má jẹ́ àdààmú ni. Ṣáà ọ̀rọ̀ máa satirize ẹ̀, ó ti wà òkè. Má sùn má pa bí. Ṣó ti yẹ? Yes sis, má sùn má pa bí. Kò sí gbogbo ìbà báyìí nísìnyí, kò ń ṣọjà Bódìjà. Ṣó ti yẹ? Débi tó fẹ́ ra ta tàbí fẹ́ repo ń bẹ̀, ṣé wọ́n sọ fún yín pé mò ń ta tàbí mò ń tepo ni? Ṣé wọ́n sọ fún yín pé Odó Nation bí lẹ́yìn ká àfọdógún yán? Tó bá dẹ̀ fẹ́ rent odó ni kò sọ. Ó fẹ́ rent odó o, adé sọ pé kó wáyé odó lọ. Àmọ́ rọ́bà kì í yára lódó.
Afẹ́fẹ́ bodó jẹ́ ni à ń yára lójó. Jẹ́ kó rí ẹ pé wá bè kó tó di pé máa sọ pé ọmọ òṣì yẹn lẹ́nu ẹ gbọ́rọ̀. Jẹ́ kó rí ẹ pé à ń yára lódò o, because o lè bàjẹ́. Orí ìdúró ló ti máa ń gúnyán, wọn gúnyán lórí ṣíà. Orí ìdúró ló ti lè gúnyán. Tó bá dẹ̀ bẹ̀rẹ̀ sí ní lodó bẹ́ẹ̀, wọ́n bá bẹ̀rẹ̀ sí ní kíní ni, wọ́n bá bẹ̀rẹ̀ sí máa ní six packs. Máa lo blender lọ tàbí kó ro poundo. Wo ábẹ̀, jẹ́ kó rí ẹ pé. Ìgbà ẹni máa ní ìyá yín ò mọ̀rọ̀ sọ. Jẹ́ kó rí ẹ pé o, jẹ́ kí ọpọlọ ẹ jẹ́ kó ṣiṣẹ́. Ẹ̀yin oníbàjẹ́ òṣì yìí, ẹ máa pèrè ẹ̀yin lágbàlagbà, ẹ̀dẹ̀ bàjẹ́, ẹ bàjẹ́ jọ̀wọ́ sí lọ, ẹ bàjẹ́ ọmọ 10 years lọ. Ọ nìkan tí yóò bá ti pèèyàn sí yàn kì í dá sí. Ẹ bàjẹ́, ẹ bàjẹ́. Wọn pè yín sọ̀rọ̀ tó wà lẹ̀. Ẹ kó ṣì, ẹ kó gba yín wọlé. Ẹ gbé òbó yín sàn, òbó yín tó ti ń rùn yẹn, ẹ gbé sàn, ẹ gbé òbó yín, ẹ gbé sàn. Ẹ̀yin olófò yìí, ẹ̀yin oníbàjẹ́ àgbàlagbà yìí, àwọn àgbà kan ti ẹ̀wà, ẹ̀yin àgbà òṣì yìí, ẹwà ẹkọ̀ dàgbà, ẹ̀ dànù ṣá. Àyáyàn lòdó ń bí o, àyáyàn lòdó ń bí. Ẹ kó ṣì wọgbó, ẹ kó ṣì kẹ lọ sùn, ẹ kó ṣì. Àwọn olófò òṣì burúkú yìí, ẹ kàn máa ṣòṣì kiri ní side yìí báyìí nísìn. A ti sọ fún yín times with that number. Àwa ń prepare for party. Party là ń prepare fún lọ́wọ́lọ́wọ́ báyìí. Ṣé yẹn tó ti fún yín ní problem? Olòṣì ẹ náà dẹ̀rẹ̀ ìwọ ọkọ tó ń dúró dè ní pé kí boss lady bímọ kó tó update. Ẹ máa ránṣọ yín níbi tó gbé ya. Gbogbo ẹ̀yin tẹ́ máa sunkún kí boss lady gbé fídíò tó ṣe bímọ, tó ń gbin, tó ń gbin, tó ń gbin, tó bí. Ẹ̀ sì tó pé rárá, ó lọ gbé baby làbúbù wa ni. Ẹ sì kọ́ tẹ̀sí máa padà sọ náà nìyẹn, normal normal. So why even, ẹ̀yin olòṣì, why giving you update? Tó bá lọ gbé, ó lọ gbé nìyẹn. Ó gbé, ó gbé tí ó gbé tẹ́, ó bá dẹ̀ bí, àlàáfíà ni fún, àlàáfíà ni fún wọn. Ẹ wò side bíbá, àráyè orí burúkú, àráyè òṣì. Side bíbá, àráyè orí ibú. We are preparing for what? We are preparing for ìkómọ of our twins that is coming up very soon. Tẹ́ ẹ máa sunkún wọgbó. Ta ló ń pè mí? Ẹ send message, mi ò wà available. Ẹ tẹ́ ẹ máa mẹ́kún, tẹ́ ẹ máa sún gidi. Ta ló kó bá yín? Problem tí yín nìyẹn o. Ẹ jẹ́ àgbé yín dúró lẹ́gbẹ̀ẹ́ lẹ́gbẹ̀ẹ́ bí tẹ́ ẹ dé yẹn. Kò sí anybody tó máa update fún ẹ. Kò sí anybody tó máa update fún ẹ. O lè lọ bá o lè ṣì ní tẹ́lẹ̀ tẹ́lẹ̀ náà, o lè lọ lẹ̀dí àpò pọ̀ mọ́. Kí lorúkọ ẹ̀? Kí ló ń ṣẹlẹ̀? O lè lọ lẹ̀dí àpò pọ̀ mọ́ ẹni tó ń ṣe update fún boss lady. O lè lọ lẹ̀dí àpò pọ̀ mọ́, kò sí wàhálà yẹn, ò ń ṣe problem. Lọ́ba, kò sí problem lọ, kò sí problem lọ́ba, lọ lẹ̀dí àpò pọ̀ mọ́, kò sí problem. Ẹ̀hẹ́n, back to show tí mò ń ṣe lọ fún Arọ́bímpé bọ̀. Kí n tó wá dọ́dọ̀ arọ́bí ẹ̀, mo ní Arọ́bímpé, ẹrú Bímpé, gbogbo nǹkan kankan náà ní gbogbo yín, olórí ibú kan náà ní gbogbo yín. Arọ nìwọ náà. Kí ni ìyàtọ̀ arọ? Ẹni tó bá ti, ẹni tó kò ń ṣe pé bí ẹni tí ò rìn lárọ, ẹni tí ò bá ti lè gbé nǹkan rere ṣe arọ ni. Ẹni tí ò bá ti lè gbé nǹkan rere ṣe arọ ni. Adébímpé, ẹrú Bímpé, ìjẹ́ ò lè gbé nǹkan rere ṣe gbẹ̀yìn? Sùfí àpà, gbogbo àwọn mẹ́ẹ̀ta tóbi, kò sí ìtó ra mọ́tò débi tó fẹ́ ra mọ́tò fún ẹ, kò sí ìtó dùn ẹ nínú débi tí wọ́n gan fẹ́ dùn wọ́n nú, kò sí ìtó lè dàgbà lé débi tí wọ́n gan fẹ́ ra lé. Ẹ yẹ ẹ ò wá ń ṣarọ ni. Kí ni ìyàtọ̀ owó àtàrọ? Mi ò máa rí sí gbogbo orí ibú yìí ó. Kí ni ìyàtọ̀ owó àtàrọ? Ẹrú Bímpé, back to ọ̀rọ̀ ilé ayé ẹ. Okay, so okay, one minute please. Mo ti kúrò bẹ́ẹ̀ nìyẹn. So bí mo ṣe ń sọ lọ, ẹrú Bímpé, ọmọ ẹrú ni ẹ o. Má jẹ́ kí ọmọ ẹrú máa jìjà bíi ọmọ ọba. Ṣé o ti parí iṣẹ́ tó fẹ́ ṣe ni? Ṣé gbogbo nǹkan tó fẹ́ ṣe náà ló ṣe níjẹta yẹn? Èmi rò pé ó máa continue ní series ló yẹ kó jẹ́. Kó yẹ kó parí ẹ̀ síbẹ̀ yẹn náà. Series, series by series ló yẹ kó jẹ́. Tó ti yẹ bó ṣe stop síbẹ̀, wà tún bẹ̀rẹ̀ ní pé ok, ìgbà tí wà ó lè mú láti ibi bí Boss Lady ṣe wọ̀ lóyìnbó. Ṣó ti understand? Nígbà tó wà ní bí 12 years tó ń gbé wọn wọ̀ lóyìnbó àbí 8 years old, ó ní gbogbo ètò ṣe, ó ti ṣe wọ́n náà fún ní àìrọ́ wọn ń ṣe ṣó bẹ́ẹ̀ yẹn. Antecedent ló wá sọ, wàá sọ láti beginning, bó ṣe ṣẹlẹ̀ láti bẹ̀rẹ̀, bó ṣe rí wọn gbàtọ́ bí wọ́n ṣe lóyún wọn, bó ṣe gbàtọ́ padà pàdé Uncle Nas, gbàtọ́ lóyún, ó ti yẹ oyin kan. Gbogbo àwọn nǹkan tó máa sọ nìyẹn. Bó ṣe ṣe wọ́n náà fún yẹn, bẹ́ẹ̀ kọ́ ló ṣe máa ń ṣe. Olófo, oníranù, abilala lẹ́nu, òpònú àgbàlagbà, aláyé polúkúrúmuṣu.
Ọlọ́nà fún tọ́rọ́ bẹ́ẹ̀ kọ́ ló ṣe ń ṣe ṣó o. Olóṣì ni ẹ̀ nà. Kò yẹ kó wá parí ẹ̀ síbẹ̀. Wàá sọ history boss lady ló máa sọ. Wàá sọ bí bàbá wọn ṣe bó ṣe gbà tí daddy wọn kú, bí wọn ṣe tẹ̀lé wọn lọ sábúlé lọ ṣe kú, gbà tí wọ́n fẹ́ fẹ́ ọkọ, bó ṣe tẹ̀lé wọn dé bẹ́ẹ̀, gbà tó máa bẹ̀rẹ̀ show, tó máa bẹ̀rẹ̀ polo d, wàá ṣàlàyé tó ti yẹ bẹ́ẹ̀ yẹn. Wàá tún lọ sọ àwọn gbà tó bẹ̀rẹ̀ tó ń ṣiṣẹ́ ní kinní kan. Ò ní kàn ní sọ òkàn ní rí ọ̀rọ̀ lórí. O ti rí ọ̀rọ̀ yẹn lórí bẹ́ẹ̀ yẹn débi tó máa sọ pé o fẹ́ go spiritual fún ìyá ẹ. Adébímpé, Adébímpé bíi ti báwo? Ẹrú Bímpé. Ok, ó ti ṣe ṣó lẹ́nìí. Ah, ṣé continuation ló fún wa ni àbó tún ṣòṣì? Ẹrú Bímpé, oníranù mà ní ẹ o. Mo ti sọ fún ẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo ti ní bó ṣe wish boss lady ní kórí fún Jemima. Mo mọ̀ pé nínú ẹ, you wish nínú ẹ ọ̀tọ̀ nìkan tó wish, nǹkan tó ń jáde lẹ́nu ẹ yàtọ̀ sí nǹkan tó wà nínú ẹ. Normal normal, bọ̀ bó ṣe sọ, gbogbo nǹkan tó bá ti sọ, tó bá ti lòdì sí boss lady, kí Jemima kó gbé, ọmọ kékeré tó wà lọ́wọ́ ẹ kó gbé, àgbánú ilé ẹ kó gbé, ẹni tí boss lady tó nínú ilé ẹ àti tí ó ju boss lady lọ kó gbé. Ṣó ti yé ẹ? Gbogbo nǹkan rere tó bá wá sọ o, kò ní mọ́ ẹ lórí. Ṣé kò yé ẹ now? Ẹrú bíi pé sórí ìrìn àjò ẹ, ìrìn àjò àwọn ọmọ ìwọ ló bá yé wọn jẹ́. Jẹ́ kí èmi wá ṣe antecedent fún wọn náà. Sórí ìrìn àjò ti tiẹ̀ níbi tó délé ní, ìyá ẹ ló bàjẹ́. Ṣó ti understand? Ìyá ẹ ló ba yé tiẹ̀ jẹ́ débi tí wọ́n dé ní èní. Ẹrú bíi pé ìbá jẹ́ pé ìyá ẹ ṣiṣẹ́ abiyamọ ni, o ò bá má wàá tún wá padà wá sórí ìkànnì lórí Facebook kó wá jẹ́ ẹrú fún ẹni tó bí ní ọmọ. Because tó bá yẹ pé ó bímọ at the age of 16, wàá bí Lizzy lọ́mọ. Tó bá yẹ pé 13, even 14, 15, wàá tó bí Lizzy ní ọmọ. Tó bá yẹ pé bí èèyàn ṣe ń dáyé léèyàn bí ọmọ, wàá bí Lizzy ní ọmọ. Òun ló ṣe máa ń pè ní ọmọ ẹ̀. Ẹrú bíi pé ìyá ẹ, iṣẹ́ burúkú tí ìyá ẹ ṣe nú ayé, iṣẹ́ òṣì, iṣẹ́ àdánù, èpè abiyamọ tó ń ja ìyá ẹ, òun ló padà sọdá sí ọ̀dọ̀ títí ẹ tó fi wá di ẹrú lẹ́nu lọ́dọ̀ ọmọ inú ẹ. Ó di ẹrú owó, ó di ẹrú òkìkí, ó di ẹrú ènìyàn. Ó tún sọ àwọn ọmọ ẹ lójú ẹ̀mí títí ẹ fúnra rẹ̀. Ó sọ àwọn ọmọ tó fi inú ẹ bí, ó tún sọ wọ́n di ẹrú aláìní baba. Ẹrú bíi pé lójú ẹ̀mí títí ẹ, ọmọ tí ọmọ ẹ tún bí, ó tún fi sínú ipò ẹrú. Wọ́n ní pé èèyàn máa ń better ní nínú generation. Wàá wo nǹkan tó ti ṣẹlẹ̀ nínú ìrun ẹ, wàá make sure pé kíní yẹn ó yí padà, ó sọ di nǹkan gidi. Àbí tó bá yẹ pé wọ́n máa ń yolòṣì nínú ìrun ẹ, wàá work towards pé kí wọ́n má lè yolòṣì. Wàá break curse yẹn, wàá break barrier yẹn, kí wọ́n lè ṣe kíni, kó o lè yanrantí, kó o lè yanran, kó o lè jáde kúrò nínú àdánù, kúrò nínú lineage burúkú. Ṣùgbọ́n bí ìyá ẹ ṣe rìnrìn àjò ayé ẹ, tiẹ̀ tiẹ̀ tún worst jù ìyá ẹ lọ. Maybe ìyá tiẹ̀ tiẹ̀ fi bàbá titi ẹ hàn ẹ́. Kò sí kankan nínú àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n fi òbó ẹbí tán ní bàbá. Gbogbo wọn, kò wá tiẹ̀ sí méjì inú wọn tó jẹ́ orúkọ bàbá kan. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta, bàbá ọ̀tọ̀ọ̀tọ̀. Kódà Ìgbò, the odidi nation, tribe of Judah ló bí sínú ilé: Ìgbò, Haúsá àti Yorùbá. Ìwà ẹrú tó ti wà nínú ayé ẹ láti ilẹ̀ tí ìyá ẹ ti bí, tó ti bí ẹ sínú ayé, ló ti fi omi ẹrú, okòwò ẹrú, aṣọ ẹrú ló ti dàbò ayé ẹ. Ẹrú bíi pé kì wá ṣe èsì yìí on the norms ní àsìkò yìí nínú ilé ayé ẹ. Ẹrú bíi pé ó yẹ kó o máa gbádùn oúnjẹ ọmọ ni. Ó yẹ kó o máa fò from Ghana to Nigeria, from Nigeria to Tanzania, from Tanzania to UK, from UK to America, from London to America, from America to Canada, from Canada to Australia, from Australia to, kó máa wọ China, from China to Korea, kó máa wọ àwọn countries kiri, kó lọ máa ṣe holiday ńbẹ̀. But ẹrú tó o jẹ́, ẹrú ọmọ ọmọ ẹrú, ẹbí ẹrú tó o jẹ́, ojú kan ló gbọ́dọ̀ wà bí omi adágún. Ẹrú bíi pé kì í ṣerú ìwọ ló máa la ẹnu ẹ gbàgà bí ilẹ̀kùn mọ́ṣúárì ló máa ṣe analysis boss lady. Ó dẹ̀ jókòó, dẹ̀ hun irọ́ látòkè, ó hun irọ́ yẹn délẹ̀, inú ẹ̀ dẹ̀ dùn, ó dẹ̀ pa kámẹ́rà, ó dẹ̀ nísinmi. Ìsinmi ò ní ìsinmi, ìsinmi máa jìnnà sí ẹ. Ẹrú bíi pé kì í ṣe látẹnu aláyé bàjẹ́ ẹ ló ti máa sọ̀rọ̀. Ó wá sọ pé hẹ́n Queen Eje Yèyé Bẹ́wàjì àbí àbó lórí burúkú ni queen. Queen ti bo? Wàá sọ ni, wàá sọ queen tó jẹ́ queen ti bo. Ẹ yé kọ̀ pé queen ṣá, ẹ máa fi kún pé queen kinní kan láti ìlú ìyá wọn pé Queen Naomi nísìnyìí, Queen Naomi of Ilé Ifẹ̀ ló máa kọ́ sọ. Ó ti fìgbà kan jẹ́ queen, and once a queen is a queen forever. Queen ní tíbo ní ọmọ òṣì, abisorí burúkú, abiṣòṣì ọmọ, abirùn aláyébàjẹ́ lórí kẹ̀dẹ̀rẹ̀ yẹn.
Queen ti bo ni? Ìgbà tó ló ṣe ọmọ abisorí ibú, abisọnù, abi kórí ibú ran ẹbí, nígbà tó máa sọ̀rọ̀, ó ní kí wọ́n fi lé bàbá wọn hàn. Mọ́mí jí ìsì ajẹ́, Ọlọ́run á jẹ́ kó dáa fún yín, ẹ̀ pẹ́ láyé màmí. Ẹ ní ṣòṣì, ẹ ní dọ́, ẹ ní díyà ìyá, ẹ ní díyà burúkú. Ìyá yẹn lọ sí ilé bàbá wọn. Ó gbọ́, ìyá yẹn wọ́n lọ fi orísun wọn hàn. Ṣùgbọ́n mo òṣì tó ní pé ọmọ kinní kan lòun olófo ẹ̀, bóyá ló mọ bus stop tó ti máa gbé ọ̀kadà wọnú abúlé wọn. Àwọn ọmọ wà nílùú òyìnbó láti wà tó ti ní àwọn ọmọ nílùú òyìnbó, kò mú wọn dé bus stop ilé bàbá wọn. Instead kó pa kó ra parọ́ fún wọn lọ́la pé à àwọn ẹbí ẹ o, abisorí ibú, àwọn ẹbí ẹ olófo ni wọ́n, oníyà ni wọ́n, ìyá ti bá wọn mulẹ̀ bí ẹ̀gbẹ́ ṣu. Ẹ ti pín ogún, ẹ ti talẹ̀ ẹbí, ẹ ti pín, gbogbo yín ti pín háwọ́. Ẹ mórísun yín mọ́, ẹ ti ta ibi tẹ́ ẹ sin àwọn parent yín sí, ẹ ti tà mọ́ ilẹ̀. Ìwọ wá ní ọmọ Jẹ̀bú rem, Ìjẹ̀bú rem bàbá rẹ, ọmọ Ìjẹ̀bú bo ni ẹ, àbí ọmọ Ìjẹ̀bú bo ni ẹ? Ṣùgbọ́n ọmọ ìyálẹ́gbàá ló ń pè ẹ́. Ẹ̀yin oníranù ẹ̀dá burúkú olòṣì yìí, ìwọ ọmọ òṣì ẹrú bíi pé wọ́n wá ń ṣapá bíi tán òun ṣọ́ tó tiẹ̀ sọ̀rọ̀ tẹ̀ ẹ̀tọ́ sí ẹ lẹ́nu. Ìwọ tí Lizzy Anjorin rà ní ẹrú, ìwọ ló ń sọ̀rọ̀. Ìwọ tó yẹ pé ẹrú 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 dìran ni ẹ, ìwọ ló gbé ẹnu ẹ sókè bí tajúwelé ló ń sọ̀rọ̀. Who the hell are you? Ìwọ títàn ẹ ò dá lórí ìkànnì yìí, ò nítàn rere lábẹ́ bó ti wù kó rí, kì í ṣẹnu ẹ, kì í ṣe ìwọ fún àbàdà, kì í ṣe ìwọ ló máa sọ̀rọ̀ téèyàn kan máa sọ pé kinní kan pé o ti sọ̀rọ̀. Ẹrú bíi pé ah, ṣé o ti gbàgbé ni bó ṣe máa ń dó ẹrú ni bàbá Gaddafi ṣe dó ẹ? Ìdó ẹrú, ìdó ẹrú, ìdó, bó ṣe máa ń dó ẹrú, wọ́n máa ń dó ẹrú ǹdókùdó ni. Ọmọ bá ṣe máa ń dó ọmọ ni àbọ̀mọba, wọ́n máa fi ìfarabalẹ̀, wọ́n á jókòó tọmọba, wọ́n á romance ọmọba, ọmọba máa jẹ kissing, ọmọba máa gba romance, ọmọba máa yí lọ yíbọn, wọ́n máa wẹ̀, ọmọba máa lọ wẹ̀, ọmọba máa kọ́kọ́ jẹ chicken tàbí kó jẹ gbogbo nǹkan tó yẹ kó jẹ náà, á mu soup, á mu omi, á mu wine lé. Ọmọba tó bá fẹ́ bọ́ ọmọba sùn, wọ́n máa ń ṣe ọmọba jẹ́jẹ́ ni, wọ́n máa ń kí ẹ̀rẹ́ ìsọ ọmọba ni. Ó gbọ́, wọn ò tún ní tẹ́ white bed sheet lásán, duvet máa wà lórí bẹ́ẹ̀dì tó bá fẹ́ fi bọ́ ọmọba sùn. Aláyé bàjẹ́, oníranù, olóbò yẹ̀yẹ̀yẹ̀, olòṣì, fẹ́ sáré ṣe wọ́n náà fù, olórí ibú, aláyé pàwù, aláyé ta pàwù. Orí bọ́ ṣe bẹ́ẹ̀ sùn ni bàbá Gaddafi bá ẹ̀sùn ní ìbásùn ẹrú. Gaddafi tẹ̀ sójú ẹ̀ bí ó ṣe máa ń tẹ̀ sójú ọmọ ẹrú. Wọ́n gún ẹ̀ gàràgàrà bí àkùkọ burúkú. Gaddafi bá ẹ̀sùn bí àwọn ọmọ aláta, àwọn ọmọ ẹlẹ́ja, àwọn ọmọ mi ìsọpá, àwọn ẹlẹ́ja ò kí sóríire o, àwọn ọmọ tó máa ń wà ṣó ló fò ní ẹni wá. Jẹ́ kí n ṣàlàyé fún ẹ bó ṣe ń bá ẹrú sùn. Ìbásùn ẹrú ni wọ́n bá ẹ̀sùn yẹn. Àwọn ọmọ ẹrú ò kí lè toast ọmọ. Wọ́n máa ń sọ fún àwọn ọmọ ẹrú ni pé ṣé o fẹ́ rú eléyìí? Ọmọ ẹrú ò dẹ̀ kí ní choice. Nǹkan tó bá mú wá fún ọmọ ẹrú lọmọ ẹrú máa ń jẹ. Ọmọ tó bí tí ò lè dá tó sí obìnrin tí wọ́n fúnra ẹ lọ bá wá obìnrin wá, ẹrú lòun náà. Ah ah, ẹrú bíi pé o ò ní story tó dá débi tó máa wá la inú ẹ, tó máa wá máa sọ pé ó fẹ́ máa analyse story ẹnìkan online. Orí ẹ burú ni. Ẹrú ò kì í ní position lórí bed. Ẹrú àwọn sọ pé jẹ́ nǹkan yìí sí ẹ. Ọmọ pé tó bá fẹ́ bá ẹrú sùn, wọ́n máa kàn ní kẹ́rú sùn gbalaja ni. Ẹrú máa sùn bí olórí burúkú báyìí. Ẹrú máa ṣí òbò yẹ̀yẹ̀yẹ̀ báyìí ni. Wọ́n tán fáànù fẹ́rú gan, wọ́n tán fáànù fẹ́rú lórí eré ni. Ẹrú ló máa dó, ló máa pariwo yẹ́ẹ́ dáńdáńdáńdáńdáńdá o. Ẹrú ló máa ń dó bẹ́ẹ̀, wọ́n ń dó ẹbí ọmọ, ṣọ́ dó ẹbí ọmọ ni. Ẹrú ló máa gba tenant sílé látúndó tenant. Tenant yóò ṣe ẹgbẹ́ ẹrú o. Ẹrú ò mọ ọmọ, kò mọ bàbá, kò mọ ìyá. Nǹkan tẹ́rú bá ti rí lẹ́rú ń jẹ. Adébímpé, ẹrú ni ẹ́. Ṣé o rí pé kò sí analysis kankan tó bá ọmọ ọba mu láyé ẹ? Ṣé nǹkan tí mo sọ ti ń yé ẹ bẹ́ẹ̀ yẹn? Kò sí analysis kankan tí mo ṣe bíbáyìí tí kò tí ì bá ìṣe ẹrú múnú ayé ẹ. Ẹrú ló máa di pé òwò fúnra rẹ̀ ló máa ó wà nílùú òyìnbó. Máa gbọ́ o, òun claim pé ìlú òyìnbó ló wà, accepted. Tí wọ́n fẹ́ ṣe party àbí kò mọ nílùú òyìnbó, ó máa wà classy. Ẹrú nìkan ló máa mú àǹkárá ẹgbẹ́jọdá, ló máa to ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sọ́rùn. Ṣé o mọ̀ bàtà wà ní primary school tá a máa ń ya àwọn fọ́tò burúkú kan tá a máa tò bí ẹni tó wà ní secondary school yẹn, bó ṣe bá ṣe máa ń tò yẹn? Ìwà ẹrú ni pé kéèyàn tún dàgbà, kó dàgbà tán, kó tún sì máa rántí pé nǹkan tóun ṣe nígbà kan rí.
Nígbà tó wà ní kékeré, in the 80s or in the, sorry, in the 70s or in the 60s, ó sì wọ́n ń ṣe ní 2025. Ìwà ẹrú ni pé kéèyàn tún máa dunnú lórí nǹkan tó ti bàjẹ́. Ìwà ẹrú ni pé kò fẹ́ ṣe ìkómọ, kó wá pe àwọn ẹgbẹ́jọdá, kẹ wá ránṣọ bí àwọn àjẹ́, kẹ wá tò bí ẹni tó wà ní secondary school, kẹ wá ya fọ́tò. Ìwà ẹrú ni. Àwọn ọmọ tó bá jẹ́ ọmọ ọba, wọn máa ń gba hall ni. Ìtí ò bá gba hall, wọ́n máa ń ní space. Tó bá jẹ́ ilé títí wọn, wọ́n máa ń ní space ní ẹ̀yìnkùlé, backyard wọn. Wọ́n máa wá gba àwọn tó máa set up ibẹ̀, wọ́n máa set ẹ̀ up classy. Ìkómọ ló ń pè bẹ́ẹ̀. Ìwà ẹrú ni pé kéèyàn jókòó bí àjẹ́, kó tò bí àwọn àjẹ́. Ó mọ̀ pàṣọ àjẹ́ máa ń pọ́n ni, kò dẹ̀ ń délẹ̀. Ẹ máa tò bí àwọn àjẹ́, ẹ wá ṣe kí ni? Ẹ wá ṣèkómọ ṣá. Ìwà ẹrú ni, kò yẹ. Jẹ́ kí n tún ṣàlàyé ìwà ẹrú fún ẹ. Ìwà ẹrú ni pé kéèyàn kúrò ní ìlú òyìnbó, níbi tó yẹ pé veggies ṣe yẹn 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 ni, tó o bá lè fi owó ara ẹ rà gan, wàá lọ sí àwọn Samaritan house, wọ́n máa kó veggies fún ẹ bí ilẹ̀ bí ẹni ni. Wàá dé ilé, wàá ṣe rice. Ìtò cheap jù níbí báyìí ni chicken. Ó ṣe yẹn yẹn yẹn, tó bá lówó hard, wàá lówó soft chicken. Báwo ló yẹ fẹ́ season ní soft chicken sí tó ní lè grill ẹ̀? Tó bá ti gba ilé, o lè má lówó chair, o lè má lówó bed, wàá ní cooker nínú ilé. Cooker ẹ máa ní oven, wàá ní microwave. Tó bá tiẹ̀ wàá ní freezer. Má worry, o lè máa sùn lẹ́lẹ̀. Ìwà ẹrú, máa gbọ́ o, ibi tẹ́rú ti yọ́nú ọ̀rọ̀ ẹlẹ́lẹ́yìí o. Kò wá sí bó ṣe fẹ́ ṣe, wàá lè ṣe rice yẹn, wàá lè grill chicken yẹn, wàá jẹ́ bí ọmọọba tó bá jẹ́ nínú ìlú òyìnbó yìí, wàá ṣe veggies yẹn tó bá ṣe wù ẹ́. Ìwà ẹrú ní pé kéèyàn lọ sí Nàìjíríà, kò yẹ kán wá ṣe rice, oh God, kán wá kàn fi red bell pepper, orange, red, yellow bell pepper àti green bell pepper, kán wá gé cabbage sí. Tí wọ́n bá ṣe máa ń ṣe yanyan ní cabbage, mo kí wọ́n bá ṣe máa ń fẹ́ ẹ put cabbage inside that suya, kan máa ranjú cabbage yẹn. Mi lè dé Nàìjíríà kí n máa ranjú cabbage bẹ́ẹ̀. Mo lè bínú sọ pé yá, fún mi lódìdí cabbage kan, fi tomato lódìdí kan sí, how much is everything together, kí n lè sanwó ẹ̀. Ìwà ẹrú ní pé kó o rí rice tán ṣe ní fried rice tó dàbí concoction, tó wá gé red, yellow, green pepper sínú ẹ̀, tó wá bu cabbage lé lórí, tó wá ha abọ́ jẹ owó gèlè. Ah, kábíyèsí Ọlọ́run, níbi tó ti ń jẹ́ ọba, mo gbé ọ̀gá Ọlọ́run. Ìwà ẹrú ní pé kó o rí rice tí wọ́n kàn ṣe bí mo ṣe ṣàlàyé yìí ló ní concoction method, tí wọ́n bù sínú àwo fọ́nrán, ẹ wàá gbà mí, tí wọ́n bù sínú àwo white, tó wá ń ṣe hàn hàn hàn, tó ń ṣe hàn, tó wá ń kó jẹ, tó ń rojọ́, tó ń ṣẹnu pàtì rárá, kì í ṣiṣẹ́ rárá, irọ́ ni ìyẹn gbọ́dọ̀ máa ń tarí sàn bẹ́ẹ̀ ni. Ìwà ẹrú ni, ẹrú, ẹrú ló ń pè bẹ́ẹ̀. Ẹrú, ṣé o mọ báwọn ẹrú ṣe máa ń jẹun? Ẹrú máa ń jẹun bí elébi ni. Ẹrú máa ń ranjú jẹun nítorí kí ni? One off ni. Ṣé o mọ̀ pé one off lọ̀rọ̀ ẹrú? Tó bá ti jẹ́ lẹ́nu, ó tún dọjọ́ mi ọjọ́ rẹ, bóyá wọ́n rí lórí àkìtàn, bóyá àwọn ọ̀gá wọn jẹ́ kù. Ìwà ẹrú ni pé kéèyàn rí oúnjẹ, kéèyàn dẹ̀ dẹrú lẹ́sẹ̀kẹsẹ̀. Ó dẹ̀ ta, ó ta nǹkan tó kù nínú ayé tó fi ń jẹ́ orúkọ tí ìyá àti bàbá sọ ẹ́. Ó dẹ̀ ta ńjọ́ tó lọ Nàìjíríà, tó lọ jẹ rice. Orí pẹ́rú ni ẹ́. Ó tún wá ta nìkan. Máa gbọ́, ẹrú ló máa ń mọ̀ pé kíní yìí ó dáa, ṣùgbọ́n lójú ẹrú, torí pé ẹrú ti mọ̀ pé òun ò lè afford ẹ̀, ẹrú máa ní kẹ́ẹ̀nẹ̀ kẹ́ẹ̀nẹ̀, èmi ò máa ń ṣe lójú kòkòrò ni. Ẹ ló lọ́wọ́ pàtà yẹn ná $5,000. Onínàkúná ní nǹkan tó yẹ pé tó bá dé bus stop ń bẹ̀ yẹn, two five ní 25,000, $25 rárá o, ₦2,500. Ẹrú ló máa ń sọ pé nǹkan wọn. Ẹrú ò like nǹkan tó bá ní, tó bá yẹn pé owó gidi ni wọ́n fi rà, ẹrú ò like ẹ̀. Ẹrú máa ń like nǹkan àlòkù, nǹkan bíi kan bọ́ṣọ kan wọ̀ fún yàn. Wàá rí i pé ìgbà tí Agbọ́tikúyọ̀ fẹ́ kúrò nípò ẹrú, kí ló ṣe? Ó fi àwọn aṣọ tí wọ́n ti wọ̀, tí wọ́n bọ́ sí lọ́rùn, ó ṣe kí ni? Ó kó fún àwọn ẹrú. Ṣùgbọ́n gbà tó máa kó fún wọn, ìwọ inú tiẹ̀ ń dùn, bí ayé ẹ ṣe, bínú ẹ ṣe ń dùn, bó ṣe ń rá bàbà dọ́là, ipò ẹrú yẹn ló ṣe wà. Ẹrú bíi pé, ẹrú bíi pé jẹ́ ẹ tún máa fún ẹ ní àwọn instances tó fi jẹ́rú. Ẹrú lá máa sọ pé ọmọlọ́mọ ò dáa, ọmọlọ́mọ ya báyìí, ọmọlọ́mọ báyìí, ọmọlọ́mọ báyìí, ọmọlọ́mọ báyìí, tó dẹ̀ jẹ́ pé àwọn ọmọ títí ẹ̀ wọ́n yàn, kódà wọn ò yanjú. Ní sùúrù o. Ẹrú ló máa rí pé yàn ń ṣe dáadáa nínú ayé, pé ah, ẹni yìí, wàhálà, àwọn èèyàn nífẹ̀ẹ́ Ọlọ́run, ọmọ yìí ní owó. Ọlọ́run kò ní owó mọ àwọn èèyàn. Ìyẹn ti Ìyábọ̀ Òjó ni mò ń sọ yìí o. Ah, Ọlọ́run ṣàánú ẹni yìí. Ah, ẹni yìí rí àánú gbà. Ẹrú nìkan ló máa rí pé rárá, kò rá àánú gbà. Ẹrú nìkan ló máa rí téèyàn máa wọ léèsì tó wọ́n, tó máa ní rárá, ẹni tó wọ àǹkárá, àǹkárá tí ẹ̀ wọ́n ju tó ní léèsì lọ. Even àwọn àǹkárá tó cheap jù, léèsì sì wọ́n jù wọ́n lọ.
Àwọn àǹkárá 2,000 ọ̀pá 6, o ò lè rọ́pàá 6 léèsì ₦2,000. Ṣùgbọ́n ẹrú ló máa rí pé wọ́n tó gíláàsì sínú àǹkárá, ló máa ní yé ẹ gbé fún àǹkárá yìí 3 million ní léèsì yẹn 1.5 ní. Ẹrú nìkan ló máa ń ronú bẹ́ẹ̀. Kì í ṣe lẹ́nu ìwọ ọmọ ẹrú burúkú abilala lẹ́nu àgbàyà, àgbà òfò, àgbà òṣì, àgbà aṣọ nǹkan rere nù, àgbà òfìfo tó ń dún yànmùyánmú. Kì í ṣe lẹ́nu ìwọ ọmọ ẹrú burúkú tó fi kádàrá yìí sílẹ̀ fún Lizzy kó máa fi tata nínú ọjà Bódìjà ní Nàìjíríà, tó dẹ̀ gbé ara òfìfo padà sí London, tó tún sọ tó sọ àwọn ọmọ ẹ̀ kalẹ̀ fún Lizzy kó máa lo ilé ayé wọn lọ spiritually. Kì í ṣe lẹ́nu ìwọ ọmọ ẹrú burúkú yẹn ló ti máa sọ pé kí boss lady lọ gbélé bàbá ẹ̀ jáde níjẹ̀bú. Orí ẹ̀ ti burú, orí ẹ̀ bàjẹ́. Ó jọmọ Jẹ̀bú, kò jọmọ Jẹ̀bú, to hell with whatever you want to say. Olórí burúkú, olórí kẹ̀dẹ̀rẹ̀, ọmọ burúkú, ọmọ òṣì tí kò tó fọwọ́ òsì júwe ilé bàbá ẹ̀ níjẹ̀bú. By now, ó yẹ kó ló ṣì ẹ̀ kó ti gbélé bàbá ẹ̀ jáde tán bá ti ta òkú bàbá ẹ̀ mọ́lẹ̀ bàbá ẹ̀ níjẹ̀bú Òde àbí Jẹ̀bú Gbó. Ó yẹ kó ti gbé jáde kó wá fi hàn. Ẹni tí ìyá àti bàbá ẹ̀ kọ́ ilé, báwo ló ṣe fẹ́ yára láti kọ́ ilé? Ẹni tó jẹ́ pé ló fo ni kò ní credit score tó máa fi gba ilé mi. Ojú àti ẹ̀ tí èèyàn á ní òun ti bú ẹni tó gba ilé yìí fún òun kó òun kúrò nínú ilé yẹn. Tẹlifíṣàn ilé yẹn mi ṣọ́ọ̀kan ṣiṣẹ́. Kò possible kéèyàn fẹ́ ṣe show ẹ́. Bó tiẹ̀ ṣe Netflix ni, ó yẹ kó máa play. Netflix wá pọ̀ jù. Bó tiẹ̀ ṣe YouTube, ó yẹ kó máa ṣiṣẹ́ background TV yẹn. Kò tiẹ̀ shock wáńjọ́ kan. Boss lady máa wà nulẹ̀, TV máa wà ní títàn. Tiẹ̀ shock wọn lórí ìkànnì, kó show another side of the sitting room. No, no. Ọmọ ẹrú burúkú, olòṣì kejì, olórí kẹ̀dẹ̀rẹ̀, ní kó lọ sí Jẹ̀bú, kó lọ gbé ìpọ̀nrípọ̀n gbá ilẹ̀ bàbá ẹ̀ jáde ní Jẹ̀bú ńbẹ̀ tó pariwo ń pòun lọ́mọ Jẹ̀bú. To hell with ẹ, lọ gbélé ẹ jáde, lọ gbélé bàbá ẹ jáde ní Jẹ̀bú, lọ gbélé ọkọ ẹ jáde. To hell with all those rubbish. Olòṣì tó ń sunkún queen, ọmọ àlè, ọmọ òfò, ọmọ abilala lẹ́nu tó ń sunkún pòun queen ibì kan, ṣọmọ olùbẹ ni kílẹ̀tọ̀ ọmọ Jẹ̀bú tó ń jà sí seat nílé Ifẹ̀? Sórí ẹ̀ burú ni. Ọmọ Jẹ̀bú tó pèrè lọ́mọ Jẹ̀bú, Ó wá fi Jẹ̀bú sílẹ̀, ó wá ń sunkún seat nílé Ifẹ̀. No be juju be that? No be juju be that? Who does that? Ìwọ ò rí nǹkan tó ṣẹlẹ̀ nínú yẹn, ò rí nǹkan tí ò dá nínú yẹn o. Ẹrú ni ẹ̀ nà. Ẹrú ò kì í rí àwọn nǹkan bẹ́ẹ̀. Ẹrú ò kì í lè connect dot. Ẹrú bíi pé ó yé mi, mo mọ̀ pé ó ní reason tó fi lè connect is because ẹrú ni ẹ. Ẹrú ò gbọ́dọ̀ máa ṣiṣẹ́ ọmọ ọba. Ah, ẹrú ò gbọ́dọ̀ máa ṣiṣẹ́ ọmọ ọba. Ẹrú ni ẹ. Ó rí pé ẹrú ni ẹ, páyé ẹ bàjẹ́, pé olófo ni ẹ. Lizzy Anjorin kò rí nǹkan tó ṣe tó dáa rí kó bẹ́ẹ̀ ṣí ẹ̀. Kò rí ṣòó tó ṣe tó wú òun lórí rí kó bẹ́ẹ̀ ṣí ẹ̀. Òun ló tún ṣe é láǹfààní. Mo jẹ́rìí ọmọ yẹn, ọmọ àkànlúgbó burúkú yẹn, tó bá máa jáde fún ẹ, á ní òun ṣe é lóore ni, òun ṣe é láǹfààní ni, òun jẹ́ kó máa ṣí ẹ̀ ṣé òun kò lè máa ní traffic. Ẹrú ni ẹ. Kì í ṣe lẹ́nu ọmọ ẹrú ẹ lọ̀rọ̀ ti yẹ kó máa jáde. Ah, ẹrú bíi pé kì í ṣe lẹ́nu ẹrú ẹ oní Jemima ṣetán secondary school, ká tó wí ká tó fọ̀, Jemima tún ti gbé oyún. Ẹrú ni ẹ. Ìdùnnú òbí ni pé kọ́mọ ṣetán secondary school, kó gba yunifásitì lọ. Bí ò lọ yunifásitì, kó lọ ṣe courses nílùú òyìnbó. Àwọn courses tó jẹ́ pé tó bá ṣe tán, lẹ́sẹ̀kẹsẹ̀ ló máa wọṣẹ́. Ẹrú, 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 gbogbo everything tó ra dé, ẹrú ló máa ní gold, ló máa sọ pé nílùú òyìnbó. Ẹ máa gbọ́ mi o, ẹ máa gbọ́rọ̀ ẹrú o. Ó ní gold, ó lóun ní àwọn gold oríṣiríṣi oríṣiríṣi. Ẹrú ní gold, ẹrú ò lè raṣọ. Mi tí sọ bí tí mo fẹ́ sọ o. Ẹrú ní gold, ṣùgbọ́n kò lè raṣọ. Ó lóun wà, òun ní phobia fún designer, òun ò lè wọ designer tóun. Ó dẹ̀ ra gold. Mi tí ní problem pẹ̀lú yẹn. Ìwà ẹrú náà sì ni. Ẹrú ló máa lóun ní gold nínú ilé, òun wo fún òun ra gold. Ẹrú ò wá lo gold yẹn o. Ó wá nítorí ìyẹn sábọ́ọ̀dù tó wà ní Dublin, ó nítorí ìyẹwé tó wà ní Dublin, ẹ bá ń tag ewé. Ó nítorí ìyẹwé lòun ṣe kí ni lòun ṣe lọ kó sí pawn shop àbí bank. Ẹ jọ, ẹ bá mi comment. Ṣé wà ẹrú? Ṣé ìrònú ẹrú kọ́ nìyẹn? Ṣé ìrònú ẹrú kọ́ nìyẹn? Ṣé ẹrú kọ́ ló máa wò ṣùṣùṣùṣùṣù, ló máa ní ha, o ò ríyàwó mú wálé, pẹ̀lẹ́, gba eléyìí? Ọmọ ẹrú gan ò kì í ní ṣe. Ọmọ ẹrú máa ń gbà bó bá ṣe rí ni. Okun okun ni.
Ọmọ ẹrú ò kì í lè debate, ọmọ ẹrú ò kì í lè encounter ọ̀rọ̀, ọmọ ẹrú ò kì í lè ṣàlàyé ọ̀rọ̀. Ọmọ ẹrú fúnra rẹ̀, ọmọ tẹ́rú bá bí, ó máa ní gbèdéke. Nígbà tó jẹ́ pé ẹrú ni àwọn ọmọ tíwọ́ náà tún bí, kò tún ní choice. Ọmọ ẹrú ò kì í ní choice. Ọmọ tó dàgbà sílùú òyìnbó ò ní choice, kò lè wá obìnrin fúnra rẹ̀. Ah, ẹrú bíi pé gbogbo àlàyé ayé ẹrú ló bá dé. Ẹrú ló máa lọ sílé àwọn family ẹni tí ò fẹ́, wọn ò fẹ́ Gaddafi, ò fẹ́ o. Oh God, àbí mo ti ń sọ̀rọ̀ jù ni? Ok, àbọ̀rọ̀ mi ò tún wá make sense ni? Ẹ jọ̀ọ́, ẹ dá mi lóhùn. Ẹrú ló máa kúrò nílùú òyìnbó, ló máa gbé plane dé Nàìjíríà, nítorí wọ́n ti dó nídùú ẹrú. Ṣe pé tó bá dóyàn nídùú ẹrú, èèyàn ò kí ń gbàgbé. Lóní kóbàkóbá ni faka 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 faka, yéé, daddy, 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 orí yá. Wọ́n ti kó fún, kò lè gbàgbé ni. Ẹrú ò kí ń gbàgbé okó burúkú. Ah, ẹrú wa kórí burúkú lọ Nàìjíríà, kò bímọ fún wọn nílé yẹn o, kò bí ọmọ o. Ó wá kóṣì lọ Nàìjíríà, ó kun pancake àti orí burúkú, ó kún sójú. Ẹrú ló máa ń lọ síbi tí wọn ò ti fẹ́, tá ló máa introduce ara ẹ̀ ń bẹ̀. Iṣẹ́ ẹrú ni, iṣẹ́ ẹrú ni. Ọmọ ẹrú nìkan ló lè wùwà bẹ́ẹ̀. Now, ẹrú náà ló tún máa kúrò ní Nàìjíríà, ló máa kúrò nílùú òyìnbó. Hey, kábíyèsí Ọlọ́run ló má jẹ́ kí n dààmú. Ó kúrò lu òyìnbó, ó kó aṣọ dé ilé, ó wá lóun fẹ́ lọ ganu sí nǹkan ní àgídìgbò. Ẹrú wá wọ leggings. Ah, Ẹrú wọ leggings àti àwọn top tó máa ń tàn thrift store, láì ṣe pé ó wà nínú sitting room ẹ, láì ṣe pé nínú sitting room ẹ, nínú yàrá ẹ ló wà ní Naija. Ó wọ leggings, àtàwọn leggings yẹn ti ṣá, gbogbo abẹ́ leggings yẹn ti yọ irun, ó ti yọ irun báyìí. Ó wá wọ̀ lọ àgídìgbò. Ah, Jésù, ojú òtí ẹ, wo bó ṣe tẹ́ra ẹ sáyé. Ẹrú bí n pé, ẹrú bí n pé, má máa ṣìṣe, má máa ṣìṣe sórí. Ẹrú nìkan bí ẹ tún ṣàlàyé ìwà ẹrú fún ẹ o, ló máa ní gèlè oríṣiríṣi colour nínú ilé ni ò ní níbi tó fẹ́ wọ̀ lọ ju kó we wá sórí ìkànnì yìí. Ẹrú nìkan ló lè wà bẹ́ẹ̀. Ẹrú ló máa ní bra nínú ilé, ló máa fẹ́ wá sí ojú gbogbo ayé ni ò ní wọ bra. Ẹrú nìkan ni. Ẹrú nìkan lá máa sọ̀rọ̀, lá máa fọwọ́ nu itọ́ lẹ́nu. Òun ló ṣe máa ní ẹrú kẹrú abilala lẹ́nu. Ẹrú ni, ìwà ẹrú ni. Ooo, ṣé mi ìsàn nǹkan tó yẹ kẹ́rú gbọ́ ni? Ẹjọ́, ẹ jẹ́ kí n mọ̀. Ṣé ẹrú understand? Ṣé nǹkan tí mò ń ṣàlàyé fún wa, ṣó ti ń yé wa nípa ẹrú, ìwà ẹrú? Ẹ̀yin mẹ́rin ní nǹkan tí mò ń sọ tẹ́ ẹ understand pé gbogbo nǹkan tí mò ń ṣàlàyé yìí, ṣé mo wà on point nílé ayé ẹrú bíi pé àbí mi ò sí on point? Ẹ jẹ́ kí n mọ̀. Tó bá yẹ pé òkè kò ń ṣe bẹ́ẹ̀, bóyá ẹrú, irú ẹrú tèmi sọ, bóyá ó máa ń múra, ẹ understand? Ah. Ẹrú nìkan ló máa lọ Nàìjà, Tó máa fi slow mo gbà kádàrá ẹ̀. Wọ́n fi slow mo video láti ọjọ́ yẹn tí Lizzy ti post slow mo yẹn, láyé Adébímpé ti bàjẹ́ pátápátá. That's the only video tí Lizzy post. Page yẹn dẹ̀ ti lọ. Account tuntun ẹ̀ yìí, kò sí any video Adébímpé lọ́dọ̀ Lizzy. Ẹrú ni, iṣẹ́ ẹrú ni. Ẹrú ló máa wà ní 57 àbí 58, ló máa ṣí ẹ̀ show of shame tọmọ 40 bá ṣe. Iṣẹ́ ẹrú ni. Ẹrú ló máa ní pé ọmọ 40, ó ní téèyàn bá ní 5,000, èèyàn máa di billionaire Nàìjíríà. Ẹrú nìkan ló máa attest sí nǹkan tí ọmọ 40 sọ, because ọpọlọ mélòó ló wà lórí ọmọ 40 tọmọ 50 ṣé ó lè sọ pé káì, wọ́n ń ṣe bẹ́ẹ̀? Ẹrú nìkan ló lè sọ pé bẹ́ẹ̀ ni ọmọ mi, nǹkan tó sọ yẹn òótọ́ ni. Kò yé yín? Ẹrú ló máa gbà pé ₦5,000 lè sọ̀yàn dolówó Nàìjíríà of today, tó jẹ́ pé ₦5,000 agbára káká ló lè fi feed the family of two ní Nàìjíríà of today. Iṣẹ́ ẹrú ni, ẹrú ni, ẹrú ni. Ah, kò tí ì yé yín. Anamayowa fẹ́ lọ fún court case, ṣẹ̀bẹ̀ mọ̀ pé ẹrú nìkan ló lè gbé travelling bag? Kò tí ì yé yín. Oh God. Ah. Adébímpé ò ní story gidi online. Ẹrú Bímpé, stop ẹ̀, ò ní story gidi ní online. Wàá rí pé gbogbo nǹkan tí mo kà sílẹ̀ pátá, ìwà ẹni, iṣẹ́ ẹni. Ẹrú ló máa wà ń lo òyìnbó láti 1950, Till date tó máa ní kóun sì ní phobia fún mọ́tò tuntun, ìwà ẹrú ni. Ta ni ò fẹ́ lo nǹkan gidi? Bí ò tiẹ̀ ṣe tuntun tó tiẹ̀ jẹ́ pé bóyá ọlọ́gbé ni tó gbé nǹkan tó jẹ́ pé owó ẹ̀ka, dandan kọ́ ni kò lo nǹkan ìgbàlódé tó ẹ̀ bá ka ni. Till date, owó Adébímpé ò tí ì ka mọ́tò 2020, 2019, débi tó máa ka ti 2020, débi tí ó máa ti ẹ̀ka 2010. Kò tí ì ní, kò tí ì ní, kò lé ní. Ṣe rí both Gideon Dare and Jemima, òun ló sì ń bọ̀ wọ́n. Òun ni Ọlọ́run ò jẹ́ kí ọjọ́ alẹ́ ẹrú bíi pé kó tún fi nísinmi. Ọlọ́run ò fi sinmi sí ọjọ́ alẹ́ ẹrú bíi pé ni. At this age tẹrú bíi pé wà, ó sì ń fún àwọn ọmọ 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 ìyá, ó sì ń fún wọn jẹ. Ẹ lè rí kó ṣe unboxing tó ń pẹ́ à ọmọ gbé oúnjẹ wá fóun àbóhùn ọ̀dà oúnjẹ, ó máa da òbòdé kitchen ní èjì yẹn ni, tá a máa ṣiṣẹ́ kárakára, tá a máa dáná kárakára. Ṣé oúnjẹ èèyàn kan ni? Oúnjẹ èèyàn kan òun nìkan, ṣé oúnjẹ èèyàn nìkan ló máa ń sèyàn tẹ́ bá rí tó bá dáná, tó máa dáná bí ẹni tó sóúnjẹ family member? Kò ń ṣẹjọ́ tiẹ̀ náà, ẹrú tó jẹ́ ni. So gbogbo kìíní tí mo wá categorize papọ̀ yìí, ó wá jẹ́ kí n láyọ̀ kí n sọ fún ẹ wípé as ẹrú tó jẹ́, má máa sọ̀rọ̀ nípa boss lady mọ́. Mo mọ̀ pé ò ní gbọ́ o, ó tún sì máa sọ o, bọ́ máa kan ìdín nínú iyọ̀. Ó tún ló máa go spiritual fáwọn yálà ya ẹ̀. Ṣáwọn ọmọ ẹ ti ready? Ṣé o ti dira fáwọn ọmọ ẹ? Torí àwọn ọmọ ẹ ló máa forí gbé. Kò yẹ ẹnikẹ́ni tó bá dẹrù ọ̀ràn ní ó forí ara rẹ̀ gbé, torí Olúwa lèmi bá dúró. Ṣé o ti ready pé at any time làwọn ọmọ ẹ lè forí gbé? Ah, mélòó ni wọ́n fẹ́ ṣe tó ìtìlísì ṣe? Mi máa ríru Ọlọ́run rí ẹrú. Ìwọ tó jẹ́ pé ìwọ fúnra ẹ ló wá bá boss lady pé kí boss lady lo platform wọn, ó ní boss lady ò lè dá dúró. Ó ní kí Àbíkẹ́ olórí kẹ̀dẹ̀ rẹ̀ kókó àwọn ọmọ ẹ̀ sá, kí boss lady má lọ claim àwọn ọmọ ẹ̀. Ah, ẹ wá gbà mí ṣá. Ah, mo dẹ̀ tún mò ń kọ́. Anyways, ọ̀rọ̀ ẹrú ni, ọ̀rọ̀ ẹrú ni. Kí Àbíkẹ́ olórí ibú yẹn kókó àwọn ọmọ òṣì tó bí sá. How can, even in my own wildest dream, mi ò lè claim àwọn ọmọ yẹn. Ìkan ti yọ lóṣó, ìkan jalè. Àbẹ́ máa gbọ́rọ̀ òṣì lẹ́nu wèrè. Báwo mo fẹ́ ṣe ní olóṣó? Ṣé boss lady sọ fún ẹ pé òun àwọn fúnra wọn jẹ́ olóṣó ni? Báwo mo fẹ́ kọ́ bo olóṣó? Ṣé o fẹ́ pa boss lady ni? Báwo ni boss lady yẹn fẹ́ máa bẹ̀rẹ̀ sí ní máa train ọmọ yẹn bá? Ok, àbí wèrè ó dà pé wèrè ni Adébímpé. Ẹrú bíi pé wá ń bí èèyàn tó ti dolóṣó original, tó ti ń ṣiṣẹ́ olóṣó, tó yẹ pé tàtàtàrà ti ń tọwọ́ bọ everywhere lára ẹ̀. Ó wá ní boss lady fẹ́ claim orúkọ jọba. Ibo ní kí boss lady ti bẹ̀rẹ̀ láì ṣe Jésù? Ṣé kọ́ ìṣẹ̀ mú lọ fún baptism ní church ni? Because kò yé mi tó ṣe ronú, ọkọ̀ ronú ṣá bíi sandpaper tó fi ń ha engine. Ó ronú ṣá bíi sandpaper tó fi ń ha plug. Ó kọ̀ ronú gbẹ̀ẹ́ bí ẹni tó lògùn oorun fún. Kókó àwọn ọmọ sá kí boss lady má bàa claim àwọn ọmọ. Báwo ni boss lady ṣe fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ lórí Tìmílẹ́yìn? Ṣé boss lady ẹ̀ṣẹ̀ máa mú un lọ sọ́dọ̀ bàbá Táíwò Òjó kọ́ báwọn ṣe deliverance fún ni? Àbò fẹ́ run boss lady sórí ẹ̀ burú ni? Ó fẹ́ báyé boss lady jẹ́ ni? Ṣé fẹ́ kí boss lady bẹ̀rẹ̀ sí ni máa wówó nulẹ̀ ni? Àbò fẹ́ kó máa jí aṣọ àwọn twins ta? Ẹ wá gbà mí. Ìdìrín màlárí bí n pé o kò lè dùn mí ná. Ẹrú ni ẹ, kò lè dùn mí fún ẹ. Iṣẹ́ ẹrú ni. Bẹ́rù ṣe máa ń ronú ló ṣe ronú. Ó máa ronú tú ẹ náà ni. Ẹrú máa ń ronú tú ẹ, ó yẹ. Ẹrú máa ń ronú tú ẹ. Ẹrú kan máa ń ronú ṣá. Ẹrú máa ń ronú bí ẹni tó rí òpè. Ẹrú kan máa ń ronú just nǹkan tó bá ti wá sórí ẹrú ni ẹrú máa ń sọ. Ìgbà tó jókòó, ó sọ̀rọ̀ bí ẹrú. Òun pín ibi tí àlùjọ ń gbé, òun pín Ìkòròdú. Wèrè tún di sọ̀bíọ̀, wèrè tún di sọ̀bíọ̀ lórí ọ̀rọ̀ boss lady. Kò lè dùn mí. Àkànlùgbó ọmọ tó bí bóun náà ṣe jókòó nìyẹn. Boss lady ń kọ́lé, wèrè ń ka block. Báwo ló fẹ́ kó rí? Asínwìn tiẹ̀ oníwọ̀ ló bí ọmọ arìndìn. So kí ni ìyàtọ̀ ẹ̀yin méjèèjì? Gbogbo yín yẹn ẹ̀kọ́ ṣáà kórí jọ, ẹ kórí jọ, ẹjọ́ ẹ̀kọ́ jọ jọra yín ṣá. Wèrè ló lè bá wèrè ṣe, wèrè ló lè wo wèrè, wèrè ló máa ń dá wèrè mọ̀. Nígbà tó ń pè yàn kun èjè tí Queen Èjè rẹ̀ sọ fún yín pé queen níbi báyìí lòun, wọ́n ka gbòyàwó ọba nínú ààfin, wọn ò ka queen ní títí yín mọ́. Ṣé Queen Èjè of Facebook ní òkè? Kò tiẹ̀ sí wàhálà, ó ti yé mi. Queen Èjè of Facebook, ó tán.
Ṣùgbọ́n ìgbà ló nígbà ń lò, sáà ẹ̀ ti kọjá, kò yé yín. Sáà kun iné jè tẹ́ ẹ̀ sunkún ẹ̀, sáà ẹ̀ ti kọjá, àkókò ẹ̀ ti lọ. Ó kàn fi agídí, must fagídí lò ó ní nǹkan tó ń ṣe lọ́wọ́lọ́. Must fagídí sọ̀rọ̀, must fagídí hàn, must fagídí ṣe bí ẹni pé ó débẹ̀, kò débì kankan wà láìsí tí ń gbọ́. Kò túnú kankan níbi gbogbo orí burúkú tí must fagídí, gbogbo òṣì tó ń ṣe yẹn, òun gan mọ ibi tí boss, ó mọ̀ pé tí òkú boss lady bá ba òun tán, ìyá ẹ̀ ò ní lè dùn. Kò tí ì yé yín. Ó mọ̀ pé tí passion boss lady, òun náà mọ boss lady, ó mọ ibi tí ṣẹ́rá Àbíkẹ́ ló gbọ́n jù láàrin gbogbo yín. Àbíkẹ́ mọ ibi tí boss lady máa ti mú fóun tó máa ti bá òun, ó bọ́rú nọ́mbà tó lè bá òun látọ̀dọ̀ boss lady. Òun gan jẹ́rìí Dọ̀kásì fúnra rẹ̀. Ó mọ̀ pé bàtí Dọ̀kásì bá sì ń dá òun lóhùn, Dọ̀kásì sì like òun ni. The moment tí Dọ̀kásì bá ignore òun, ayé òun ti bàjẹ́ silently. Òun gan mọ̀. Àbíkẹ́ fúnra rẹ̀ mọ boss lady. Òun gan kojú wọn ní pé ojúkòrò ìpojúkòrò jẹ. Òun gan kan boss lady gan, òun gan bẹ̀rù, òun gan tó. Kò tí ì yé yín. Ó kan boss lady tán báyìí, ó change topic ni. Ó ló ba àárín òun àti boyfriend òun jẹ́ ni. That is all. What else? Kò ṣe rí kó ní pé olórí burúkú ni ó lọ sí, kó wá máa pariwo pàyà àbèjì. Ẹ rí pé kò sọ̀rọ̀ ẹ̀. Boss lady sọ fún wa kó sọ bẹ́ẹ̀, kò sọ. Bóyá wá sọ sórí yẹn lọ o, bóyá wá níbi tó ti sọ o, gbàǹlà ìṣẹ̀ máa gbéjà. But boss lady ò tí ì sọ pé ó sọ bẹ́ẹ̀ confronting. Ó change narrative ni. Ah, òun gan mọ irin jáfẹ́rin so, òun gan mọ bó ṣe ń lọ. Àbíkẹ́ kàn fi agídí lò fún gbogbo yín online. Àbíkẹ́ mọ̀ pé lẹ́yìn lẹ́yìn tóun bá rí àwọn tó lè lọ bóun bẹ Dọ̀kásì, ọmọ máa bá òun bẹ Dọ̀kásì ni. Àbíkẹ́ mọ bó ṣe ń lọ. Àbíkẹ́ rí pé kò ṣe wó, kò ṣe tì ṣubú ni. Òun ló ṣe máa ń sunkún àwọn ìyẹ́, àwọn ìyẹ́, àwọn ìyẹ́. Àbíkẹ́ mọ bó ṣe ń lọ. Àbíkẹ́ mọ̀ pé boss lady gan ò nídìí àwọn ìyá tó máa fi dín pẹ̀lú òun. Òyìnbó yàtọ̀ sẹ́ni tó mọ òyìnbó kọ. Mo gbọ́ òyìnbó, mo lè sọ, yàtọ̀ sí pé mo lè kọ́. Mo lọ school yàtọ̀ sí pé mo gba school kọjá. Òun gan mọ course tí boss lady rí dìnnà. Ṣó wáìnì wáìnì, ṣó wáìnì ẹ̀yìn gan fúnra yín? Àbíkẹ́ mọ boss lady ju bẹ́ẹ̀ ṣe mọ́ lọ. Ó kàn fọ́, ó mọ̀ pé ọ̀tọ̀ kàn ṣe òun ṣorí burúkú. Ó mọ̀ pé tó bá dé stage tí boss lady máa mú fóun, òun máa káwọ́ sẹ́yìn ìròjọ́ gbẹ̀yìn. Àbíkẹ́ ò bẹ́ẹ̀ nà, òun náà mọ bó ṣe ń lọ. Ó ti mọ̀ pé tí boss lady bá ti dákẹ́, orí ibú ti bá ìyá òun. Ìyá òun tó wà ní kòtò ti ṣòfò nú ayé lẹ́sẹ̀kẹsẹ̀ nìyẹn. No going back. So ẹ fà Àbíkẹ́ lẹ́dẹ́ ká Àbíkẹ́ máa tó kó máa blé. Àbíkẹ́ ò lówó ẹjọ́, kò lọ́rùn ẹjọ́. Tí nǹkan tí nọ́mbà bá ba Àbíkẹ́ nìsín, á sunkún jáde. Nọ́mbà ò tí ì bá ni. Ẹ jẹ́ kí nọ́mbà bà tán. Òun ló tún sọ fún Straight From Ikú Òjijì pé kí Straight From Ikú Òjijì kó lọ update pé àwọn ṣe máa lọ sílé ẹjọ́, evidence. Òun gangan ló tún sọ fún bẹ́ẹ̀. Update tí Straight From Ikú Òjijì put up, Àbíkẹ́ ló ní kó lọ. Àbíkẹ́ ò ṣe put it up. Oh, ẹrú bíi pé wàá jẹ gbá o. Àbí am I making sense? Tí mo bá make sense, ẹ jẹ́ kí n rí thumb up yín o. Ah, àwa tá kì í ṣe ọmọ ẹrú. Ọlọ́run má ṣe mí lọ́mọ ẹrú, má ṣe nǹkan ní mi lọ́mọ ẹrú lẹ́rú. Ọlọ́run má kó mi lẹ́rú. Ah, ẹrú nìkan làwọn èèyàn máa pè sórí show, làwọn máa ṣépè fún. Wọ́n á lo àyájọ́ inú Bible, wọ́n á lo Lamentation, wọ́n á lo Psalm, wọ́n á lo Songs of Solomon, wọ́n á lo Matthew, wọ́n á lo Genesis, wọ́n á lọ sínú Mark, ìwé orin kìíní, ìwé orin kejì, wọ́n bá ìwé ọba kìíní, ìwé ọba kejì. Wọ́n á lo gbogbo àwọn Jóòbù, àwọn ibìkan kan ní àwọn Jóòbù yẹn, wọ́n á lò ó mú àyájọ́. Ẹrú nìkan ló máa ń fi àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn ṣépè fún lọ́la. Ẹrú nìkan, ẹrú, ẹni tó bá ti jẹ́ ẹrú, tó bá ti pè ní ẹrú, ẹrú lọmọ yìí, because ìwà ẹrú máa tiẹ̀ débi táwọn èèyàn máa fi ṣépè fún ẹ. That is just it. Ìwà ẹrú tó wà nínú ẹ, ó máa tiẹ̀ láti jẹ́ káwọn èèyàn ṣe kí ni, kán ṣẹ́ èpè fún ẹ. Ìwà ẹrú ni. Ẹrú dọmọ láti ilẹ̀. Ẹrú bí, ẹrú bí, ẹrú Jèmáìmà, ẹrú Dáre, ẹrú Gideon, àbí Gideon ẹrú, Gideon ẹrú born Àṣàbí ẹrú. Àwọn orúkọ yẹn gan gùdù nú ilé yín. Ìwọ́de ò nídìí àfòmọ́. Ẹrú bí ń pé aláṣọ, aláṣọ wàhálà, born Jemima ẹrú, born ẹrú Dáre, give birth to Gideon, Gideon ẹrú, Gideon ẹrú born àṣà ẹrú Àṣàbí ẹ o, Àṣàbí ẹrú. Ọlọ́run sì tí ń gbọ́. Ẹrú bíi pé fuck, I'm sorry, ẹrú bíi pé do gadamaisin. Kí lórúkọ bàbá ìbò tó dó tó bí bàbá ìbò tó dó tó bí ẹrú Jemima yẹn náà? Kí lórúkọ bàbá ìbò yẹn? Ẹrú bíi pé bá bàbá ìbò sùn, ó bí ẹrú Jemima. Ẹ ní story tó sunwọ̀n. Gbogbo story yín ẹ̀sìmà Ó kan, ó kan, ó kan bóbó. Ẹ yé ganu sí nǹkan tí ó kàn yín. Ẹ máa tẹ́ bọ̀ ọbẹ̀ ni. Ẹ dẹ̀ mọ̀, ẹ mọ̀ pé ẹ máa tẹ́. Ṣùgbọ́n tí ayé yín bá ti polúkúrú muṣu báyìí, ẹ kì í gbọ́ nǹkan kan mọ́. Nǹkan tó yẹ kó o dá sí, ò rí dá sí. Vice president àti president wọ́n jà, ò rí parí. Ìyá alágbó kọjú ìjà sí kinní, ò rí parí. Orí burúkú pìtìpìtì ó tọ̀nà, ó tọ̀nà fún yín jẹ, ò rí parí. Olòṣì ààrẹ ọmọ ẹ sọ pé òun ti ta 5,000 acres. Ṣé di ṣé ìwà gbà mí? Mélòó gan ni ilẹ̀ tó wà tó kù ní Èkó tó jẹ́ pé ọ̀dọ̀ Àkànlúgbó ní 5,000 acres nìkan wà? Ah, Jésù, mo gbé ọ̀gá gba ọpẹ́, bàbá gba ìyìn. Ó dẹ̀ rí mi correct ọmọ ẹ pé wà Àkànlúgbó ọkọ mi, 1,000 acres lásán, one plot, one six plot ló wà nínú 1 acre, six times 1,000, ṣó yẹ? Ah, ọmọ ẹlẹ́rìí òun ta 5,000 acres, kò yẹ lẹ́kọ̀ọ́ kan ṣo yẹn ní California. Ó dẹ̀ lè correct ọmọ ẹ. Òfo òfo wọnú ayé ẹ, ó gbé ẹ jẹ ham, ó dẹrú ọ̀sán gangan. Irú ẹ ló wá fẹ́ sọ̀rọ̀ boss lady, irú ẹ ló fẹ́ sọ̀rọ̀ boss lady. Kakúlù fún ifá. Ẹ jọ, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, preparation tó wà nílẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí òun ni bí a ṣe máa ṣe ìkómọ àwọn twins. Ọlọ́run tó ti bá boss lady ìrìn àjò yẹn from the beginning títí dé the end, ọpẹ́ ló já sí i. Mo láyọ̀ láti jẹ́ kó yé gbogbo wa wípé a máa tó máa gba aṣọ àwọn babies wa. Á dẹ̀ bẹ̀rẹ̀ sí ní máa ṣe preparation yẹn lójú páálí. Ẹ̀yin tá a fẹ́ kú lẹ máa kú o. Ẹ̀yin tá ẹ̀ ní gbọ́n pé boss lady bímọ, ẹ̀yin lẹ́pọ̀ ẹ̀ pọ̀ gan lórí ìkànnì yìí. Ẹ̀ ní gbọ́ ìsílà kẹwàá lórí ìdùbúlẹ̀ àìsàn àbí pé ilẹ̀ ti ga jù yín lọ. Ẹ̀yin tẹ́ ẹ̀ ní gbọ́ lẹ̀ ní gbọ́. Bẹ́ẹ̀ ni àwa tá a fẹ́ gbọ́, a máa gbọ́. Èsì ayọ̀ nìkan ni láti side bíbà, èsì ayọ̀ nìkan ni. Ó pọ̀ ńlẹ̀ yẹn kò yé yín, ó pọ̀ ńlẹ̀ sùúrùtù ni, ó pọ̀ ńlẹ̀ bí wèrè. Ẹ ganu sí nǹkan tó bá ti ń trend lọ́dọ̀ títí yín. Ẹ má ganu sí nǹkan tí ò kàn yín láti bíbà. Do not do that, it's not nice. Nǹkan tí ò bá ti kàn yín láti bíbà, ẹ má ganu sí. Ẹ kì í rí i pé àwọ̀ ganu sí nǹkan tó bá ti ń ṣẹlẹ̀ lọ́dọ̀ títí yín ni. Yeah, because you are irrelevant, you are very very irrelevant. Ẹ ta sánsán orí ibú lẹ̀ ń ṣe òun làfi kí n ganu sí nǹkan tó bá kàn yín. Tó ti yé yín? Ṣùgbọ́n from this hand, ìyá burúkú kan náà tó wà lọ́dọ̀ yín yẹn, ìyá tó kú má kó amọ̀nà ọ̀run má lọ, ìyá tó nídìí ẹ̀gbọ́ àgbo yẹn, màmá ewé dà, ìyá ewé dà, ìyá ewé, ẹ bá wa send àgbo, ẹ bá wa send àgbo sí ìyá Kẹsẹ̀tì. Ẹ ti ń ṣe màmá agbọ́mọlà níyìn. Màmá ẹ jọ, màmá ewé ẹ jọ. Ah, ìyá Kẹsẹ̀tì máa ti ń kú lọ. Màmá ní èjì títí yín, màmá ẹ̀ máa ti bẹ̀rẹ̀ sí ní máa ní dementia. Ah, màmá ewé ẹ jọ. Ah, màmá ewé ẹ jọ, agbanilà ní agbọmọlà ní. Màmá ewé, ẹ má yẹ kí ìyá yìí kú báyìí. Ah, ta ló fẹ́ bá mi sọ fún ìyá ewé báyìí? Ẹ bá pè bọ́dá dédé jì àwọn ọlọ́mọ ọmọ nọ́mbà màmá. Ah, ìkọ́ ti ṣèyá Kẹsẹ̀tì o. Ah. Ẹ̀bẹ̀ mi kí n má sunkún mọ́, ẹ jọ̀ọ́. Iye ewé. Iye ewé, ẹ jọ̀ọ́, ẹ má yẹ kí ìyá Kẹsẹ̀tì kú báyìí. Ah ah, ayé ìyá Kẹsẹ̀tì máa ti bàjẹ́. Mi rí kíní bọ̀dá Adé Adédèjì. Ẹ bá wa sọ fún iye ewé, màmá àgbọmọlà nìyí, màmá gbọmọlà nìyí, ẹ ṣàánú. Ẹ má jẹ́ kí ìyá Kẹsẹ̀tì kú báyìí. Ìyá Kẹsẹ̀tì máa ti ń lọ́rùn, ìyá Kẹsẹ̀tì máa ti ń làlá ọ̀run, orí ìyá Kẹsẹ̀tì máa ti burú. Ah, ó dáa, ẹ jẹ́ jàre. Sister Osman, ẹ ṣe, ẹ̀yin nìkan lẹ like mi bíbà ẹ. Nǹkan máa ti ṣe ìyá Kẹsẹ̀tì, orí ìyá Kẹsẹ̀tì máa ti bàjẹ́. Ah, ó dáa, mo ti gbọ́. Ẹ rò pé dementia nìkan ló ń dààmú ìyá Kẹsẹ̀tì. Ìyá Kẹsẹ̀tì máa ti ń kú lọ rèé. Ẹ gba ìyá Kẹsẹ̀tì, ẹ ṣàánú ìmàmá ewé, ẹ jọ. Ẹ bá mi pè ewé, iye ewé, ẹ ṣàánú ìyá Kẹsẹ̀tì báyìí kí ìyá Kẹsẹ̀tì kú báyìí. Ìyá Kẹsẹ̀tì máa ti bàjẹ́. Kílẹ̀ dé pé gbogbo yín ìṣe ẹrú ti mọ́ gbogbo yín lára báyìí? Àbí irú ayé burúkú gbogbo yín wá wá báyìí? Torí tí o bá ń ṣe pé ìyá Kẹsẹ̀tì ti need the help, èèyàn ṣe máa ń sọ̀rọ̀ bí wèrè bẹ́ẹ̀ yẹn. Ìyá Kẹsẹ̀tì kọ́ máa lanu. Ah, ìyá yẹn ti kú sáyé o, sì tí ń gbọ́. Irú àwọn ìyá bẹ́ẹ̀ yẹn, wọ́n máa ń gbé wọn lọ home ni straight up. Àwọn ọmọ ìyá yẹn ò like ìyá yẹn o. Wálé ẹ̀lẹ́ wà bíbá ẹ̀ sàn kankan o. Tí ìyá Kẹsẹ̀tì bá kú, ó máa dùn yín o. Mummy Margaret wà ń bẹ̀ yẹn, ẹ̀ sọ̀rọ̀ o.
Tí nǹkan bá ṣe Ìyá Cassette, ó máa ka yín lára o. Hey, Mọ́mílọ́lá Ọdúnlámì, you are there. Tí nǹkan bá ṣe Ìyá Cassette, ó máa dùn yín o. Sister Osman, ẹ wà ń bẹ̀ yẹn o. Àǹtí mi, ẹ wà ń bẹ̀ yẹn o. Tí Ìyá Cassette bá kú báyìí, gbogbo yìí báyìí àdúlẹ̀ ṣe Cassette yẹn tán o. Ìyá Cassette má ti fẹ́ kú. Ah, Ìyá Cassette á máa ṣe yẹ ká gbé Ìyá Cassette rere ní ìsìn ṣá. Mú àyẹn ti ní di medical, spiritual, physical help. Kò kí Ìyá Cassette ò connect dot mọ́, orí Ìyá Cassette ti ń yí. Ah, kìíní yẹn wà, ó wà touching. Màmá, tí Ìyá Cassette bá lọ báyìí nísìnyí, màmá, ó máa dùn yín o. Ah, nǹkan tí ń ṣe Ìyá Cassette o. Ee ee, torí kí wọ́n bá dọ̀là báyìí nísìnyí, kọ́ máa ní pé mẹ́bẹ́ rí pé ìyá ti ń sọ̀sọ̀kúsọ, ìyá ti ń sọ àsọnù ẹ́ ṣe bẹ́ẹ̀ rí, kó má ní pé máa dọ̀là nísìnyí. Àkànlùgbọ́ jáde, á ní màmá ewé ló tún jẹ́ kí Ìyá Cassette kú. Tèmi màmá ewé wọ́n rí bàtí ìyá yẹn sọ kọ́tọ̀kọ̀tàn. Ọlọ́run, Ìyá Cassette ti ya wèrè sínú ayé. Ah, mo dẹ̀ ń gbọ́ voice note lánàá tí Ìyá Cassette release pé nígbà tí Ìyá Cassette wà pẹ̀lú Abiriski àti Àkànlúgbò, Àkànṣeré, Àkàn from Nigeria, Àkànṣẹfẹ, Àkànṣòṣì, àwálé ẹlẹ́ẹ̀dá. Nígbà tí Ìyewé wà pẹ̀lú Àkànlúgbò àti Abiriski olórí kẹ̀dẹ̀rẹ̀, ó ní ayé Ìyewé dáa. Ó ní ká máa wò ó, ó ní Ìyewé báyìí, ibi tí Ìyewé wà, wọ́n wá ò pa. Kí ló ṣe Ìyewé? Kò yé mi mọ́ o. Tí wọ́n máa bá kú, Mọ́mí Fọlákẹ́, ẹwà bẹ́ẹ̀, bí Sáfúnkẹ́ Bello, ẹwà ń bẹ́ẹ̀ o. Ọkùn Matthew, ẹwà ń bẹ́ẹ̀ o. Tí ìyá ìbá kú, Ever Flourish, ọkọ Àrẹ̀mú Poroski, ah, sísá mi náà dájọ́ lábúsárì, tí ìyá ìbá kú, ó máa dùn gbogbo yín o. Ẹ múra sọ́rọ̀ ìyá yìí o, ẹ múra sọ́rọ̀ ìyá yìí o. Tí ìyá ìbá kú, ó máa ká gbogbo yín lára o. Ẹ jẹ́ gbogbo akákú lọ bọ̀m̀bá yéwé pé yéwé, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú Ìyá Cassette o, ẹ ṣàánú Ìyá Cassette kó má bàa dóhun èlò lọ́rùn o. Ee, pamọ́lẹ̀ ooo, ẹ ṣàánú Ìyá Cassette o, ẹ ṣàánú Ìyá Cassette kó má bàa dohun ẹbọ lóru o. Ee, pa ee, pamọ́lẹ̀. Ẹ̀yin ayé yewé, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú Ìyá Cassette pẹ̀lú àgbo, ẹ fún Ìyá Cassette lágbo kó má bàa di ewúrẹ́ jẹlẹ́jẹlẹ́ láìpẹ́ o. Ee, pamọ́lẹ̀. Ah, ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin ọkùnrin, ẹ̀yin obìnrin tẹ́ bá wà lórí ìkànnì, ẹ jẹ́ àwọlé alúà fún Ìyá Cassette. Ẹ̀yin tẹ́ bá lè wọlé alúà, tẹ́ bá lè gbẹ́bọ, ẹ̀yin tẹ́ bá lè gbẹ́bọ, tẹ́ bá lè gbẹ́, kó ẹ bá lè lọ sórí òkè, ẹ̀yin tẹ́ bá wà lè lọ sórí òkè, tẹ́ bá ní nọ́mbà Yewé, ẹ pè Yewé o. Urgent need of Yewé, because àlè pé Dọ̀kásì sọ̀rọ̀ tó wà lẹ́yìn ẹni ẹlẹ́ni, ènìyàn lẹ́nìyàn, party ló wà lọ́kàn, party nìkan ló wà lọ́kàn boss lady lọ́wọ́lọ́wọ́ báyìí. Mi ò ní pè wọ́n sí, ṣùgbọ́n gbogbo ẹ̀yin tẹ́ bá jẹ́ abiyamọ gidi, mo pè Olúpè, mo pè Àbíkẹ́ àtẹrúbí pé mo pè ní ìyá yín ti fẹ́ kú, ìyá yín ti ń rìn, ó ti ń rìn bèbè ibì kan. Ẹ pè ìyá yín wálé, ìyá yín ti fẹ́ lọ o. Hey, ìyá yìí ti ń lọ, Ìyá Cassette ti ń lọ. Sister Bọ́sẹ̀dé Treasure, ṣó dáa kí Ìyá Cassette lọ tẹ́ẹ̀dẹ̀ ní ṣe nǹkan kan sí toró ti ń rìn bèbè bẹ̀? Ẹ jọ̀ọ́, ìyá ewé, ẹgbà Ìyá Cassette o, ẹgbà Ìyá Cassette kó má bàa dẹrùn ètùtù láìpẹ́ o. Èèpà èèpà mọ́lẹ̀. Ibi tá à ń lọ yìí, ẹ tètè dìyà Cassette mú, ọ ti ní dementia. Ẹ̀yin náà rí bó ṣe máa ń ranjú wèrè tó máa ń pariwo, kò ní gbójú jáde o, ṣùgbọ́n máa pariwo ní on top of her voice. Ìyẹn Sábọ̀dù ló fẹ́ pàyà yìí. Ìṣòro ìyẹn Sábọ̀dù ló bá àti Dorcas, kọ́lọ́n bá wa tẹ̀lẹ̀ fún wọn. Ah, bọ̀ tí ìyá yìí bá lọ, ẹ máa miss wọn, ọ máa miss wọn. Ẹ wo bí mo ṣe wà yìí, ẹ jẹ́ lọ ṣiṣẹ́ ọ̀sán, òòrùn ràn lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ jẹ́ lọ sá irú tèmi náà, àárẹ̀ máa sì sọjọ́ mi. Ibi tá a bá délé ni, ẹ jẹ́ kí n hands up. Bẹ́ẹ̀ tiẹ̀ fún mi star, kẹ́ má lè fún mi lówó owó kọfí, ẹ kẹ́ má lè fún mi ní owó kọfí pé gbà lọ mu kọfí kàbí kó tí ẹ mú Pepsi, gbà mú Pepsi sáyé ẹ, ọmọ yẹn.
Ẹ jẹ́ bá lọ lé wa, ó dìgbà kan náà. Boss lady, I greet you. Àrí break light bí èmi jẹ́ ní mi jẹ́ sí lọ́la látàárọ̀, àrí break light boss lady náà. Gbogbo yín ṣáà hàn jẹ́ kó sí kọ́nà yín, ẹ̀yin inú Ọlọ́run náà kò sí wàhálà yẹ kí everybody máa ṣe bó ṣe wọ́n lọ. She never die before. Eh, is she still breathing? Ah ah, Sister Bọ́sẹ̀dé Treasure, ah ah, kò tí ì kú. Ah, irú ọ̀rọ̀ wa lélẹ̀, ìyá yẹn ò tí ì kú, ó ti ń súnmọ́ bèbí ẹ̀ ni, kò ì kú. Oh God, àbí èèyàn wà? Sister Bọ́sẹ̀dé yìí kò ì kú. Ok, mo kàn mo láyọ̀ láti sọ fún yín pé ìyá kìí tó ti kú tán, tó ti yé yín, kò ì kú tán. Báyìí kẹ̀lẹ́ gbọ́ nìyẹn, ó ti ń kú, kò ì kú tán ni, tó ti yé yín. Èèyàn tó bá yẹ ti kú tán àti lè announce pé ó ti kú, kò ì kú tán. Mo sọ mo ẹ̀ṣẹ̀ ń bẹ̀yẹ ewé ni kọ́ bá wa revive wọn. Ẹ stop ẹ̀, kò ì kú tán. Tó bá ti kú, gbogbo wa máa mọ̀, ariwo máa dínkù, àní máa gbọ́ Ìyábọ̀ Òjó àti kìnní mọ́. Tó ti yé yín, wọn ì tí kú tán. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, jẹ́ kí oníyà kó kú láyọ̀ tó bá, sorry, kí ẹ sábọ̀dì lè bá wa ràn wọ́n lọ́wọ́ kó má kú tán. Ẹ ti understand? So ẹ jọ̀ọ́, wọn ì tí kú tán. Irú ọ̀rọ̀ wo ni abẹ́ ẹ̀ wá gbà mí? Kò kú tán náà. Àwa lè sọ wọ́n lè kú kó tó dín pé àwọn twins wá dé o, ìyẹn ò ṣe problem, because irú àwọn news yẹn gbọ́dọ̀ dé bá àwọn yẹn láyé. Ó ti yé yín, àwọn news bẹ́ẹ̀ yẹn gbọ́dọ̀ dé bá àwọn yẹn bẹ́ẹ̀ yẹn láyé. Ìdílé àpòyẹn kan máa wà lórí sick bed pátápátá. Ok, ẹ mọ̀, kò ikú tán o, ẹ ti wá mọ̀ báyìí, kò ikú tán. Mo láyè láti sọ fún yín pé kò tí kú tán, kò jù bẹ́ẹ̀ lọ. Ayé, stop ẹ̀ náà. Àgbàntara woman yẹn, ó ti pẹ́, ó ti pẹ́ láyè àgbàntara ẹ̀. Ah, TK ní sẹ́ẹ̀, TK níjọ yọkọ mi tí ò gbọ́n kankan. Ẹ gbọ́, TK, ṣé ìyá kìlẹ̀ ti kú ni? Mo ń sọ fún Bọ́sẹ̀dé Treasure nísìnyí pé wọn ò tí kú, àbí kí n gbogbo ilé ṣọ́ ti kú ni? Ìwọ ọdún àwọn náà mọ̀. Ó kẹ́yìn náà mọ̀ àbí TK? Bí mo ṣe ń wò ó, wọ́n sì wà láyé, wọ́n sì wà, wọ́n sì mí wà láì, wọ́n sì wà láyé. Ó kọ́ yẹ pé bóyá bí ẹ mọ̀ kí heart rate èèyàn kó máa wọ́n one something tẹ́lẹ̀, bí àbí títí wọ́n ti wọ́n bí àbí 40, 50, ó ti yé yín bẹ́ẹ̀ yẹn. Wọ́n sì wà láyé, wọ́n sì wà láyé. TK, àbí kí ni? Ẹ sọ̀rọ̀, ẹ̀yin ṣẹ̀ṣẹ̀ ń dé ni, torí àwọn tó wà bí ó sọ̀rọ̀ bóyá ẹ̀yin sì wà láyé. Èmi kàn ń sọ kọ̀ béèrè, mo ní kí n bi ẹ̀yin bóyá ẹ̀yin máa mọ̀. Ìyá Kẹsẹ́ẹ̀tì sẹ́ẹ̀, kí ló ń ṣe ìyọkọ? Kí ló tẹ̀ ń ṣe àwọn ará ilé ṣàbí ilé ìyọ? Mo ní ṣe ìyá Kẹsẹ́ẹ̀tì sì wà láyé? Ó gbé ilé ìbá tani. Mo gbọ́ tí ìyá Sábọ̀dù àti wọn tó bá pé heart rate máa ń read 110, 150, tí ìyá yẹn ti ń read 30, 50. Wọ́n sì mí díẹ̀ díẹ̀, like níwọ̀nba níwọ̀nba. Mi ì sọ nǹkan tí wọ́n sì kú tán, wọ́n ẹ̀ kú tán, mi ì sọ, mi ì sọ. Ah, mọ́mi Ayọ̀ sí Juliana ẹ̀ṣẹ̀ ń dé, gbogbo yín ṣẹ̀ṣẹ̀ ń dé, gbogbo yín ṣẹ̀ṣẹ̀ ń dé, gbogbo lẹ́lọ́tẹ́, gbogbo yín lọ dóko ni. Ah, mọ́mi Kẹ́mi, má bínú rẹ̀ náà ṣẹ̀ṣẹ̀ ń dé. Ibo gbogbo yín lọ? Ah ah, ìyọkọ mi náà ti kú ti pẹ́. Ẹ gbọ́, ah, voice note wọn wá ní ìyá Sábọ̀dì gbọ́, tí ìyá Sábọ̀dì lọ jí wọn ní sáà òkú ni. Ara nǹkan tí mò ń sọ nìyẹn, ara nǹkan tí mò ń sọ. Mo máa ń sọ pé yewé àwọn kan wà tó yẹ pé yẹ kí ìwé máa bá wa ṣe àwọn àgbo fún. Ṣé ìyá Sábọ̀dì lọ jí wọn sá òkú ni? Sàrí kí Ọlọ́run tó pé wọ́n ti kú ti pẹ́. Táwa ní màmá analyze, àbí ṣé voice note ti fi sílẹ̀ kan tó kú ni? Ah, ẹ sure? Eh, wow, that's serious o. Wàhálà gbogbo ìrọ̀ kan mi ní pé yẹn ṣì wà láyé, pé bóyá bí àbí heart rate ìyá yẹn kọ̀ drop ni, kì í ṣe pé bóyá ìyá yẹn kú tán yányán bẹ́ẹ̀ yẹn. Èmi ìmọ̀ pé, oh God, mi ìmọ̀ kọ́ ti wá pa. Oh God, Ọlọ́run bá wa fi ọ̀run rere kẹ́ ìyá Kẹsẹ́ẹ̀tì o. Mi mọ̀, wàláì mi mọ̀, mi ò sí lé ní orí ẹwà jẹ́ nǹkan tó ká mi lára o. Mi ì sí lé ní tí mi fi mọ̀. Àgbà ó lọ ìwọ náà. Ó dé wá, ó dé wá, ó dé wá gbomi jẹ́ lójú àwọn ọ̀tá mi o. Ìwọ náà, ìmọ̀ mi sí lé ní. Àwọn nǹkan mi wà tó máa ń káyàn lára. Ọlọ́run, mi tiẹ̀ mọ̀ pé ìyá yẹn ti kú. So ìyá kìí tètè òsì láyé mọ́ báyìí. Àjíwádà orí, àjíwádà orí, níbo ló lọ àórí? Àní níbo ló lọ àórí? Ìyá Kẹsẹ́ẹ̀tì dá àórí. Àfi bí ọkọ mi ṣe sọ ìmọ̀ Ìmọ̀ àná mo pọ̀ gbọ́ tí voice note ń fly around pé ya Kẹsẹ́ màmá ewé ni. Wọ́n ní kéṣù dẹlẹ̀ fún ẹni búburú. Ìmọ̀ àná mo ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ tí ìyẹ̀wé play voice note tí ọ̀rọ̀ yẹn, mo ṣáà rí pé ọ̀rọ̀ yẹn ń tàsíra pé nǹkan tí ìyá yẹn sọ kò jọ pé èèyàn tó sì wà láyé. Ẹ mọ̀, mo máa ní bí èèyàn tó wà láyé ṣe máa sọ̀rọ̀ ká lè máa lè connect dot pé ṣe ẹ understand. Ẹ mọ̀, ó kò sọ̀rọ̀ yẹn ṣá, ìyá yẹn kò sọ̀rọ̀ yẹn ṣá bí ẹni pé bígbà pé kí ọpọlọ èèyàn ti kó ti sùn kó ní pọ̀rọ̀ kan jábọ́ lẹ́mọ̀ pé sometimes ọpọlọ máa ti sùn tí èèyàn kọ́ máa sọ kú sọ kí ẹ máa sọ pé ìgbà tí ìyẹn Sábọ̀dì wà pẹ̀lú Abirisi àti Àkànlùgbọ́ ọmọ tó ti yé yín mi ìmẹ́ tó kọ́kọ́ bẹ̀rẹ̀ Facebook chat nínú ìyẹ̀wé àti Àkànlùgbọ́ àti Abiriski o, ṣe understand? Ìgbà tí wọ́n rí bọ́rọ̀ yẹn ò balance, wọ́n ò pé àṣeyà yìí ṣì wà láyé ni. Ẹ ṣe ẹ̀yin èèyàn tó jẹ́ kí n mọ̀ pé ìyá yìí ti kú. Báwo ló kú ṣe wá ṣiṣẹ́ wọ́ ilé ayé yìí kéré gan ṣá. Ó ga o, bọ́ ẹ̀ dá Mọ́mílọ́lá Ọdúnlámì, ẹgbẹ́ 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 ẹyẹ Ọlọ́run ní káwọn ilé ìrìn sásìkò báyìí kí n lè mọ̀. Àǹtí mi, gbogbo yẹn wá dákẹ́, ẹ̀ sọ fún mi. Sister Bọ́sẹ̀dé fẹ́ yọ̀, ìgbà wo ló wá sin wọ́n? Ìgbà wo ló sin ìyá tíkè? Ìgbà wo ló sin Sister Àríkẹ́ Ọlá? Ìgbẹ́ ilẹ̀ mọ̀ pọ́n ti kú bẹ́ẹ̀ yẹn ní ìsìn. Ìgbà wo ló sin wọ́n? Ẹ jẹ́ fún mi l'update. Ìgbà wo ló sin ìyá sẹ́ẹ̀? Wálé ẹ̀lẹ̀. Ah, ó ga o. Ọlá ọdún ọ̀la ẹ̀ máa bá wa blog eléyìí. Wọ́n ní ìyá Kẹsẹ̀ ti kú. Ìgbà wo ló kú? Ìgbà wo ló sin wọ́n? Ó ṣáà máa ní date. Ó tó bẹ́ẹ̀, ó tó bẹ́ẹ̀. Ìyá yẹn ti pẹ́ láyé ná, wọ́n ti pẹ́ láyé. Ó tó bẹ́ẹ̀, ó tó bẹ́ẹ̀, ó tó bẹ́ẹ̀. Bá a ṣe máa gbọ́n pé ẹrú bíi pé náà lọ nìyẹn. Àbọ̀ ikú yẹn wá bọ́ sí ikú ṣáṣá, like kíyàn kú tú ẹ́. Ó ti yé yín, kó tẹ̀ má lè rin ilẹ̀ lórí Facebook kọ́ ní ẹni eré lọ. Ọmọlá, don't you know that there are different types of ikú? Some people will be breathing, but deep down they are dead. Ah, ah. If you notice, whatever she says will not correspond. If you notice, what she says does not correspond to what is happening on earth. That's her case. Ah, mo dáràn. So ìyá yẹn ti kú tipẹ́ lẹ́ ń sọ yẹn o. Tó fi jẹ́ pọ̀rọ̀ wọn ti tà sí ti torílẹ̀-èdè. Ó tó bẹ́ẹ̀ ná. Ó tó bẹ́ẹ̀ tẹ̀ ti pẹ́ láyé ná. So kọ́lọ́ kọ́lọ́ ń ṣàánú àwa tó ga ọ̀gá. Ó tó bẹ́ẹ̀ ná. Ó tẹ̀ tó bẹ́ẹ̀ ná. Tírèènì àti ẹ̀sìn mi. Tírèènì àti mi síbẹ̀síbẹ̀. Síbẹ̀síbẹ̀. Pẹ̀lẹ́ sister mi. Ó ga o. Mo ṣẹ̀ ń gbọ́ táwọn èèyàn ṣẹ̀ ń túfọ̀ ìyá Kẹsẹ̀ fún mi ní kọ́lọ́ ń ṣàánú gbogbo wa. Èmi mọ̀ pé màá yẹn ti kú, ó dẹ̀ dùn mí ṣá. Mo mọ̀ pé ti kú. Ikú ẹ̀ dùn mí. Ṣé mo kọ́ tí ikú ẹ̀ ṣe dùn mí? Kọ́nà kọ̀ọ̀kan tá máa ń gbọ́ lórí Facebook máa parẹ́ báyìí, like ó máa stop. Ikú ẹ̀ dùn mí díẹ̀. Stop ìjọ. Stop. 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 Ilimo that says if àwọn biological children go against Wèrèpó pé kí wọ́n kí èpè pa wọ́n. Ẹ wo, mo ń lọ lé jàre, ó jẹ́ ń lọ ṣe nǹkan míì. Ah, ó ní agbára. Ẹ ṣé o, ẹ lọ wo ṣó láti bẹ̀rẹ̀ padà. Ẹ̀yin tẹ̀ ṣẹ̀ṣẹ̀ ń dé, ṣó yẹn gba ski gan from the beginning. Kò jù bẹ́ẹ̀ lọ, kò jẹ́ bó ṣe jẹ́. Ní orí mọ́mí Rosie, bóyá wọn sí àfẹ́lébù. Mọ́mí Kíkẹ́ lọ, mo rí yín o. Yéè, wọ́n ń gbé bọ́ọ̀dì ẹ̀ náà tẹ̀wọ́n bẹ́ẹ̀, wọ́n wà ní FYP. Ẹ̀yìn inú Ọlọ́run náà, ẹ̀yìn arìn òhò wọ́ balùwẹ̀. Kinní kan mo tún rántí kinní kan, ẹ̀yin náà ẹ kò sí wàhálà, gbogbo yín ó dàbọ̀. Wọ́n ń gbé bọ́ọ̀dì ọ̀rá wọlé kún ẹ́, wọ́n ra dúró síbi kan kú. Mo rí yín, mo rí gbogbo yín pátá, mo rí ẹ wà ń bẹ́ẹ̀, kò sí wàhálà. Ire o, pum.
Ṣetán fún ìran Yorùbá láti bọ́ lóko ẹrú. Bó dẹ̀ ṣe máa rí ní ojú òní tiwa àníri jù bẹ́ẹ̀ lọ lórí ètò Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá nation. Yorùbá nation, no going back. Ẹ má gbàgbé, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra product iléeṣẹ́ TL Natural Herbal, pakurumọ kóòdó dáadáa, kóòdó dáadáa, kóòdó dáadáa, pakurumọ kóòdó dáadáa. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra product iléeṣẹ́ TL Natural Herbal, Òun nìyí, ẹ wo, ó tún ti fẹ́ tán o. Manpower náà ti fẹ́ tán. Ẹ̀yin tẹ́ bá nìdí ẹ̀ àti ti jẹ̀jẹ̀, ó tún ti fẹ́ tán o. Bí mo ṣe pariwo ti diabetes nìyẹn tó wá tán sí tí mo wá ń kọ orúkọ lẹ́jọ́. Ìwé mi ti fẹ́ kó àwọn tó fẹ́ rògbò diabetes. Ṣé ni mo dẹ̀ list orúkọ mọ́dà tó bá ti dé máa pé yìí orúkọ àti nọ́mbà. Ẹ wò ó, pákúrú mọ́kọ́dọ́ dáadáa, kò ní side effect. Bàbá 70 ń lò, bàbá 80 ń lò, bàbá 25 ń lò. Ó máa jẹ́ kẹ́ ṣe kí ni kẹta tẹ̀kọ́lẹ̀ gidi. Ah, ẹ̀yin tẹ́ bá níyàwó lé, ẹ mú yàwó ọ̀gá yín níbi iṣẹ́, ẹ mú sí fún, ẹ bó sí fún, wàhálà, ẹ máa gba promotion. Fúnra rẹ̀ ló máa lọ sọ fọ́kọ rẹ̀ pé, "My dear, sórí staff ẹ yẹn, mo kàn like bó ṣe service wa." Ẹ o service, service, service. Ẹ jẹ́ kúrò sí díẹ̀ kí n tó máa lọ. A kàn sọ fọ́kọ ẹ ní pé, "Wá sórí staff wa yẹn, mo like bó ṣe ń service wa nílé iṣẹ́ yìí, fún ní promotion." Wàhálà, ìbẹ́ ṣe service ìyàwó ẹ̀ lórí bẹ́ẹ̀dì ni. Àṣírí ẹ̀ lélẹ̀, àṣírí ẹ̀ lélẹ̀. If care is not taken, á gba company lọ́wọ́ ọkọ ẹ̀, á gbélé yín lọ́wọ́. Ohun tẹ́ nílò lélẹ̀, kò sí àní-àní níbẹ̀, kò sí story story níbẹ̀. Tẹ́ bá lò tí ò bá ṣiṣẹ́, pé mi máa dáwọ́ yín padà fún yín. Wọ́n ní tí ògùn èèyàn bá dáyọ̀ lójú, èèyàn máa fọwọ́ ẹ̀ sọ̀yà. Ó mú yes, yes, yes. Mo lò ó, ẹ mo á dóbò lẹ́ẹ̀kan, ó ti rẹ̀ mí níbo. Ẹ gbàgbé bóyá ìṣẹ̀lẹ̀. Ẹ ṣáà máa lò lójoojúmọ́, ẹ má balẹ̀ ọba jẹ́ o. Eléyìí ò dẹ̀ ń ṣe nǹkan tẹ́ máa lò tára yín máa kàn dìde tí ò ní wálẹ̀ mọ́, no. But ẹ máa dóbò dáadáa. Ó dìgbà tẹ́ bá gbádùn, tẹ́ gbádùn, tẹ́ gbádùn, tẹ́ gbé mummy, bó dẹ̀ jẹ́ sister ni, tẹ́ gbé wọn tìràbàyè dáadáa, ẹ kẹ́ tó lè fi wọ́n sílẹ̀. Confirm ni. Ẹ dánwò, wọ́n ní dánwò ló bí yọ kẹrẹ. Ẹ try and see. Gbogbo ẹ̀yin mummy mi, ẹ tẹ́ like cucumber, ẹ má dán lára yín. Ẹ order fún, ẹ fún daddy kí wọ́n lò, kí wọ́n gbé yín débẹ̀, kí wọ́n bá yín tú gbogbo butternut tó ti lè yẹ, kí gbogbo ẹ dẹ̀ wá nísìnyí. Ah, kára yín balẹ̀ pẹ̀sẹ̀. Ìwọ̀nsẹ̀ kọ́kọ́ máa fokó lọ́yìn kẹ́ máa ní, "Ah, no, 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 mo wà okay." Ohun tó fi lọ́yìn jọ mẹ́ta mẹ́ta tẹ́ ẹ̀ sáré hàn, àbí tó fi lọ́yìn lójoojúmọ́ tẹ́ ẹ̀ sáré hàn, ìwọ̀nsẹ̀ kan ẹ sì máa rántí gbogbo angle angle tí wọ́n wọ̀, gbogbo kọ́nàkọ́nà, gbogbo àwọn èkùrọ́ yẹn. Ẹlòmíì mọ̀ pé kùrọ̀ wà nílé iṣẹ́ obìnrin, èkùrọ́ dẹ̀ wà ń bẹ̀, ó wà left and right. Lẹ́yìn pé tó bá kọ bẹ̀ báyìí, ẹ máa fìlẹ̀, á máa dún kúrọ̀ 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 báyìí lọ́wọ́ máa dún. Ẹ má fi lè díkẹ́ ṣe ẹ̀yẹ o, ẹ má fi fi ṣe ẹ̀yẹ o. Confirm ni mo sọ. Ọlọ́run, Ọlọ́run, èkùrọ́ wà ń bẹ̀ o, ẹlòmíì ò mọ̀. Bọ́tẹ́ bá gbélé lura, gbogbo ohun tẹ́ ẹ̀ mọ̀ pé ó wà nínú Jerusalem yẹn, wàláì, gbogbo ẹ̀ lẹ́ máa get ẹ́, gbogbo ẹ̀ lẹ́ máa get. Sọ ẹ má jẹ́ rojọ́ jù, kó má dàbí pé mo ti sọ̀rọ̀ jù. Òun ni confirm ni. Bó ṣe máa ṣiṣẹ́ ni mo ṣe ròyìn fún yín. Eléyìí ò ṣẹ̀fẹ̀, kì í ṣàsọdùn, no. Ẹ try and see, ẹ try ẹ̀ kẹ́ sí. Jẹ̀díjẹ̀dì, gbogbo jẹ̀díjẹ̀dì ara yín, gbogbo ẹ̀yin sister mi tẹ́ bá like cucumber, ẹ má dọ́ọ̀lù ara yín o. Ìtẹ́ wọn máa fi dólè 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 ẹ̀ nídìí ẹ̀. Mo sọ fún yín, mo advice yín, ẹ má ṣe bẹ́ẹ̀. Ẹ gbá èèyàn kan mú, ẹnì kan gbèlúra fúnra yín, ẹ máa reject cucumber pé ẹ jẹ mọ́, because wọ́n kàn máa tó bá ṣe ń come báyìí, ara máa tún dìde padà ni, wọ́n á tún bẹ̀rẹ̀. Bọ́ bá ṣe ń come báyìí, ara máa tún dìde padà, wọ́n á tún bẹ̀rẹ̀. Ah, confirm ni. Apá àti òṣì, apá àti wèrè, ẹ mọ̀ wọlé wẹ̀, ẹ kàn mọ̀ ṣanra ni, ẹ mọ̀ ṣanra ni, ẹ mọ̀ ṣanra ni níṣẹ́jú ṣẹ́jú inú ilé ìwẹ̀ gan, ẹ tún rún mọ́ra yín mọ́ bẹ́ẹ̀. Ah, ẹ ṣáyà sí jẹ̀dí ní gbogbo ẹ̀yin tí jẹ̀jẹ̀ ní ti pa iléeṣẹ́ yín. Ohun tẹ nídìí lélẹ̀, àtọkùnrin àtobìnrin ló lè lò ti jẹ̀díjẹ̀dí. Bó ṣe jẹ́ nìyẹn. Gbogbo jẹ̀dí yẹn, ẹ máa yá dànù. Now, gbogbo ẹ̀yin tẹ bá nídìí wig, time ti lọ, mi lè time ti lọ, mi ní polówó ọjà púpọ̀ fún wa. Màá kàn fún wa ní sample sample. Ẹ wo wig tẹ́ ń wò lọ́wọ́ mi, very beautiful. Tẹ bá gbọ́ Indomie lọ́mọ, òun nìyí. Ó fine gan o. Tẹ bá gbé sórí tán, lẹ máa rí àṣírí ẹwà ẹ̀ bó ṣe máa mú. Òun nìyí, ó fine gan, very beautiful wig. Ṣẹ́ ti rí? Ó fine gan. Àwọn wig wà lóríṣiríṣi. Time ti lọ, program yẹn ti ń gùn. Àwọn wig wà lóríṣiríṣi. Èyí tẹ́ bá ti fẹ́, ẹ pè Lady K. Bó bá jẹ́ àwọn woman hair náà, bó bá jẹ́ àwọn ọba, bó bá jẹ́ braid, bó bá jẹ́ àwọn something like this tí mo lò ní, ó wà available. Tó bá jẹ́ bob náà, ó wà. Tó bá jẹ́ àwọn wet and waves, ó wà. Àwọn fine fine wig, Gbogbo ẹ̀ ló wà available. Bákan náà, èyí tẹ́ bá fẹ́ ra aṣọ, summer ti dé, ẹ wá ra native kẹ́ fi rock summer. Gbogbo ìtawọ̀ ṣòkòtò àti suit àti jacket àti gbogbo ẹ̀ lásìkò winter, ó ti tó. This time around, ẹ ká lọ sí ìlú wa, ká ṣe kíni, ká gbé ògo Áfíríkà yọ. Ẹ wá ra native kẹ́ fi rock summer. Bákan náà, èyí tẹ́ bá need àwọn jewelries lóríṣiríṣi, ó wà available. Bákan náà, èyí tẹ́ bá fẹ́ àwọn nǹkan spiritual items tó confirm, àwọn nǹkan spiritual items tó confirm, àwọn nǹkan tajà lóríṣiríṣi ó wà, àwọn nǹkan ìṣẹ́gun lóríṣiríṣi ó wà. Ṣé ti aṣínà ni? Ṣé wẹbiwẹ ìpè ni? Ṣé ẹ̀bẹ̀ àwọn àgbà ni? Ṣé arọ́bì ni? Ṣé mélòó mo tiẹ̀ fẹ́ kà? Because oríṣiríṣi ogun ló wà láyé. Ogun ayé yìí multicolour ni, kọ́lọ́ máa fogun jà wá. Multicolour lógun ayé yìí, ó pọ̀, ó ní ó lóríṣiríṣi orúkọ. Gbogbo ẹ̀dẹ̀ ló lóògùn, gbogbo ẹ̀ ló ní ohun tó kápá ẹ̀. So anyone tẹ́ bá ti fẹ́, ìbàjẹ́ fọ́fà, anything, ẹ pè mí. Bó bá dẹ̀ já àwọn nǹkan aṣínà ọ̀la ni, àwọn nǹkan ìtajà lóríṣiríṣi, ó wà available. Tó bá dẹ̀ jẹ́ pé àwọn nǹkan ajé, bóyá ẹ̀yin jẹ́ bí oníṣẹ́ oṣù àbẹ́ ẹ jẹ́ oníṣẹ́ àdáni, any business tẹ́ bá ṣe, any iṣẹ́ tẹ́ bá ṣe, àwọn nǹkan tẹ́ lè lò tó máa help business, tó máa help iṣẹ́ yín, ó wà available. Àwọn nǹkan tẹ́ dẹ̀ lè lò láti fi protect ara yín. Iṣẹ́ ilé ayé yìí, ogun ni o. Ah, ṣé mo wí pé èèyàn tó bá ti jẹ́ èèyàn tó bá ń ṣe irú iṣẹ́ tí mò ń ṣe yìí, tó ń tarọ̀ ọjà tí mò ń ta yìí, oríṣiríṣi ló máa máa gbọ́, oríṣiríṣi ló máa máa rí. So ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo fàsìkò ibẹ̀ gbogbo ẹ̀yin bàbá, ẹ má wòra yín níran, ẹ tọ́jú ara yín. Ogun láyé yìí, ilé ayé yìí kún fún ogun ni. Ilé ayé ta wà yìí, ó kún fún ogun. Ẹni tó bá dẹ̀ dákẹ́, tayà á bá dákẹ́. Èèyàn kan pè mí ìjọba mi, sọ fún ẹni yẹn pé kí lẹ̀wò tó fi tó báyìí, gbogbo ẹ̀kọ́ sún àwọn ni. Iṣẹ́ Sátánì nìyẹn. Ó máa mú ìrẹ̀wẹ̀sì bá yín. Ẹ rí nǹkan tó máa kí àìsàn tó ń ṣe yín báyìí. Ẹ wò báyìí, wọ́n rí ní tẹ́sí jàre. Iṣẹ́ wọn ní iṣẹ́ àwọn ẹni bíi náà ni. Ẹ̀yin lẹ̀ ní gbà láyè, ẹ̀yin lẹ̀ ní gbà fún wọn, lẹ́ máa jára yín gbà. Ogun ò kì í fẹ́ kéèyàn rógolo, èèyàn ló máa jára ẹ̀. Tí bàbá gbé ìrẹ̀wẹ̀sì wẹ́tọ́ lọ́wọ́ pé wọ́n máa ṣe lọ́la, máa rà later, máa lò later. Gbogbo àsìkò tó ń dá time sí yẹn, àwọn ń ṣiṣẹ́ burúkú lọ nínú àgọ́ ara ẹ̀. Kọ́ ló má fi wá fún ìfẹ́ ọ̀tá, kó má jẹ́ kó gun ayé mú wa. So gbogbo ẹ̀yin tẹ́ bá need àwọn nǹkan spiritual items, so many things ó wà níbí báyìí tí mi ò lè pariwo, tí mi ò lè pariwo ẹ̀ online, ó wà available. Bákan náà, àwọn pef, back to sender, ọ̀nà ńlá, Divine Grace, Miss Paris, 77 àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, gbogbo ẹ̀ ló wà available mi. Àti chairman lọ́fíńdà, chairman náà ó wà available. Gbogbo ẹ̀ ló wà available. Tẹ́ bá ti fẹ́, ẹ̀yẹ ṣáà ti pé Lady K Ìfẹ́ Olúwaṣọ, the baby of Yorùbá Nation, ojú òní ti wà. Bákan náà, ẹ̀yin tí ẹ bá tún wá fẹ́ ra ìwé lókù, ẹ̀yin tí ẹ bá fẹ́ lọ sí Nàìjíríà, trending apartment tẹ́lẹ̀ lodge sí, 2 minutes drive sí International Mohammed Airport, 2 minutes drive. Ẹ pè mí kí n fún yín ní phone number wọn. 24 hours light, 24 hours internet, 24 hours security wà ńbẹ̀, everything, kitchen, each apartment ló ní kitchen títí ẹ̀, each apartment ní kitchen títí ẹ̀ wà. Kò sí nǹkan tẹ́ bá fẹ́ kọ́ bá yín sè tí wọn ò ní bá yín sè. Wọ́n bá yín sè bẹ̀ lóríṣiríṣi, wọ́n bá yín tò sínú freezer, sínú room yín síbẹ̀, sí sitting room yín, wọ́n bá yín tò síbẹ̀. Bó dẹ̀ jẹ́nu kitchen yín náà ni, wọ́n bá yín tò síbẹ̀. Ẹ kọ́ máa gbé nǹkan yẹn, máa microwave sẹ́ni, ẹ jẹun gidi. Gbogbo àwọn better food, ẹja lóyìnbó odò. Mo máa bíra mi pé ẹjọ́, ṣé kìí ṣe inú odò tá ti ń pa ẹja Nàìjíríà lọ́ ti ń pa l'abroad ni? Ẹ wo ẹran náà. Ah, ìlú mi má ṣe o. Ọlọ́run á gba Yorùbá Nation fún wa. Tó bá tẹ fẹ́ jẹ better, tẹ fẹ́ wà òkè dáadáa, tẹ fẹ́ ló máa lọ sí búkà kákàkiri, ẹ máa lọ sí DRS Service Apartment. Wọ́n á tọ́jú yín, wọ́n bá yín ṣe gbogbo nǹkan tẹ bá fẹ́, gbogbo nǹkan tẹ bá fẹ́ kó bá yín sè, ẹni oúnjẹ tẹ bá fẹ́ kó bá yín sè nínú kitchen ní apartment yín níbẹ̀, bẹ́ẹ̀ náà ló máa ti bá yín sè. Ojú yín náà ló máa ṣe bá yín sè nǹkan yín, wọ́n dẹ̀ bá yín store ẹ̀ sínú freezer jọ. Ẹ̀ kọ́ máa microwave sí nǹkan yín ni. Two bedroom wà, three bedroom wà, family lè lọ síbẹ̀, ẹ lè lọ ṣọludé níbẹ̀. So bó ṣe jẹ́ nìyẹn, ojú òní tiwa. Èyíkéyìí tẹ bá ti fẹ́, ẹ pè mí lórí WhatsApp nọ́mbà mi. Nọ́mbà tí tẹ́lẹ̀tẹ́lẹ̀ ó ti travel out, mo sì yàn announce ẹ̀ títí títí, màá sì pariwo ẹ̀ títí dọdún yìí, the ending of this month, kí n tó stop àti máa tún polongo ẹ̀ pé ó ti lọ.
But for meantime, màá ṣì máa sọ fáwọn èèyàn nǹkan tó ṣẹlẹ̀ sí nọ́mbà yẹn. Nọ́mbà yẹn, àwọn WhatsApp ti block ẹ̀, so nọ́mbà yẹn ti travel out. So ìta ń lò sí òun lẹ́wọ̀n lójú screen yìí. Ẹ pè mí lórí WhatsApp. Ojú òní tí wàá mi ní wá yín tì. Ẹ ṣé gan, ire o.